Alágbára lọ́lọ́run mi ó, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ mi, alágbára ní Jésù mi ó. Bó bá ṣe sọ̀rọ̀, bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi ó, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ mi ó, alágbára lọ́lọ́run mi ó. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi o. Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ọba tí kò yí padà o. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí o. Alágbára lọ́lọ́run mi. Ẹ̀kẹ́ yéyéyé. Yéyé yéyé ní bàbá, yéyé ní bàbá, Jésù bàbá mi ó, Jésù ní bàbá. Ó ń gbàdúrà wá, ó ń gbàdúrà wá, ó ń bá wa ṣe tàwa, ó ń bá wa ṣe tàwa. Ẹ wo Jésù nínú ayé wa. Ogun ọ̀run o, ẹ sọ̀kalẹ̀ wá, ẹ wọ ọkọ̀ wa lọ́rọ̀ lọ́run. Bàbá o, má jọ̀rọ̀ wá ó sú o. Bàbá o, má jọ̀rọ̀ wá ó sú o. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀, inú yín máa ń dùn sẹ́ni tó bá wà lábẹ́ ọ̀rọ̀ yín. Ayọ̀ ẹ̀yin Ọlọ́run máa ń kún. Tó náà lẹ ṣe sọ fún Màríà pé Màríà ti yan ipa rere, pé Màtá ń ṣàníyàn torí ohun ayé yìí. Ẹni tó bá wá síwájú ẹ̀yin Ọlọ́run tó ń kẹ́kọ̀ọ́ níwájú yín, ó jẹ́ ẹni tó yan ipa rere, tó fẹ́ mọ̀ nípa yín. Agbẹ́yìnká fọ́rọ̀ ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti mọ̀ nípa yín, láti yan ipa rere, láti máa wá yín lọ́sàn-án àti lóru, ká lè mọ inú yín, ká lè máa fi ohun ìjìnlẹ̀ hàn wá. A fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Títóbi náà àwọn ọ̀run ó ṣe. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wá, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wá. Agbẹ́yìnká fún àánú àtòrọ̀ ọ̀fẹ́ tarígbà, ògo ní forúkọ yín. Agbẹ́yìnká pé gbàgbé tó bá ń ké pè ilẹ̀ ń dá wa lóhùn, ògo ní forúkọ yín. Ọlọ́run má jẹ́ à ń lọ sínú ẹ̀kọ́ yín bá Olúwa máa bá wa lọ. Nínú ọ̀rọ̀ yìí, Olúwa ẹ jẹ́ á rí yín. Nínú ọ̀rọ̀ yìí, jẹ́ ká rí yín. Ó yẹ ẹ sọ̀kalẹ̀, ẹ ṣera yín lógo. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó tún ayé wa ṣe. Ibi tí ayé wa ti mẹ́hẹ, Olúwa fi ọ̀rọ̀ yìí tún ṣe. Ibi tí ayé wa nílò ìyanu, jẹ́ kí agbára ọ̀rọ̀ yìí kó fi ìyanu sínú ayé wa. Níbi tó yẹ ká ti ṣàtúnṣe nípasẹ̀ ọ̀rọ̀ yìí, jẹ́ ká lè ṣe àtúnṣe. Ògo àti ọlá àti ìyẹ orúkọ yín. Gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpín nínú ọ̀rọ̀ yìí, ẹ̀mí mọ́ lọ mú wọn wá. Ìtara yín jẹ́ kó jẹun lógún. Gbogbo ẹ̀mí àwáwí lórí ọ̀rọ̀ nínú agbára nínú ẹ̀kọ́ Bíbélì, ó yẹ gbẹ́sẹ̀ lé. Ẹni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run ló máa gbàdúrà, ló máa rí ìdáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀mí àwáwí. Ṣera yín lógo. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn láàrin wa. Odi iná Ọlọ́run àlàkó Olúwa kó fi yí wa ká. Gbogbo ẹni tó ìwé pè tó bá fẹ́ farahàn, ó yẹ wọnú ìdáyérayé. Mo gbàdúrà àtẹ̀mí àti ẹnì kọ̀ọ̀kan wa, àtàyìn máa jọ àtàyìn máa wò létà nípasẹ̀ ẹ̀kọ́ yìí, Olúwa kó tú wa sílẹ̀ lọ́wọ́ ìdè ọjọ́ pípẹ́. Kọ́lọ́run kó tú wa sílẹ̀ lọ́wọ́ ìdè ọjọ́ pípẹ́. Kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó súre fún wa látòrí tẹ̀ wá. Ògo ni forúkọ atólùsá àtolùkọ́, Olúwa fúnra yín wá kọ́ wa. Jésù Olúwa wa. Amen. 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 Jesus name fire. Níkẹ́ lọ́wọ́ Zoom. Lọ wọlé kó lọ wọlé sínú Zoom. Ó náà ó lọ síwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ta kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Ní ọ̀sẹ̀ tó kọjá la parí Genesis chapter 4. Tá à ń sọ̀rọ̀ lórí Cain àti Abel, ohun iṣẹ́ tó ń ṣe nínú ayé wa, ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀ òun ní ọ̀sẹ̀ tó kọjá.
Bẹ̀tẹ̀ ọ̀sẹ̀ yìí, a fẹ́ wọnú ọ̀sẹ̀ tuntun. Tẹ́ bá rí ní ọ̀sẹ̀ tó kọjá là ń kẹ́kọ̀ọ́ yìí pé a gbọ́dọ̀ ṣe kí ni o nínú chapter 4 yẹn, ẹ̀kọ́ tí ẹ̀ pọ̀ ń bẹ tọ́lọ́run kọ́ wa pé a gbọ́dọ̀ ṣe lára, a gbọ́dọ̀ jowú, a gbọ́dọ̀ ní ọkàn ìkorò sẹ́nikẹ́ni. Tá a bá rí pé Ọlọ́run bá wa sọ̀rọ̀, ká béèrè tọ́lọ́run. Tá a bá ní ìlàkọjá kan, ká lọ wá síwájú Ọlọ́run pé Olúwa, kí nìdí tẹ́ fi ń bá mi wí? Ọlọ́run á ṣàlàyé fún wa. Wípé ká máa bínú sẹ́ni títí ẹ̀ dídá, ẹni tó ń bínú sí tẹ́ni tí ẹ̀ dá, òun náà lè dìde. Èrò ọkàn wa gbọ́dọ̀ jẹ́ èrò Ọlọ́run. Kò sígbà tá a ké pe Ọlọ́run tó pẹ̀lú ọkàn mímọ́, ó máa dá wa lóhùn. Ṣùgbọ́n ìwé mímọ́ sọ pé ẹlẹ́ṣẹ̀ ò lè ṣe kí ni o, kò lè ro ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀kọ́ chapter 4 yẹn tẹ̀ jẹ́ nǹkan tó ṣe kí ni ó dá pé ó fẹ́ tọ́sẹ̀ 4 tá a fi kọ́. Ó jẹ́ ohun tó yẹ ká máa wò all the time, kó lè mú wa rìn pẹ̀lú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ máa ń jẹ́ kí ó jẹ́ èèyàn pamọ́ kúrò níwájú Ọlọ́run. Máa ń jẹ́ kí ó jẹ́ èèyàn pamọ́ kúrò níwájú Ọlọ́run. Ẹ wo Jésù, ẹ̀yin dádì Jésù pàápàá nígbà tó wà lórí àgbélébùú. Torí pé ó ru gbogbo ẹ̀ṣẹ̀ aráyé, Ọlọ́run ò rí ojú Ọlọ́run pamọ́ sí i. Ló fi ní bàbá ọba ẹ̀ṣẹ̀ tó fi kọ̀ mí sílẹ̀, kí lè pé bàbá kọ̀ sílẹ̀ bí kò ṣe ẹ̀ṣẹ̀ tó rù. Ọlọ́run máa ń sá, tó náà làwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa sá fún ẹ̀ṣẹ̀. Thank God, Jésù Kristi ti tẹ̀jẹ̀ sílẹ̀ láti sọ wá di mímọ́. Pé Kéènì ò wá wá wí níwájú Ọlọ́run, kò ní dojúkọ àwọn ogun tó dojúkọ yẹn. Nílé tá a bá ti rí pé ìṣiṣẹ́ kan, nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ ó ti yàtọ̀, nǹkan kan ti rọ̀ níbì kan, kò nídìí ká wá wá wí. The next ni pé ká lọ síwájú Ọlọ́run, ká gbàwẹ̀, ká sọ fún Ọlọ́run pé Olúwa, níbo ni mo ti ṣì í? Fi hàn mí, wádìí mi. Nílé tọ́lọ́run bá dẹ̀ sọ fún wa, a gbọ́dọ̀ ṣe àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í pẹ́ máa tó yẹn máa bínú sẹ́nì kejì. Ọlọ́run kọ sí èmi àti ẹ̀yin láti lè ṣe kí ni o, láti ṣe àtúnṣe. Ẹ̀kọ́ tá a ti kọ́ chapter 3 ni pé bí Kéènì Ébẹ̀ ṣe fi ó fi ọlọ́fọ́lọ́ ní first fruit àtọrẹ pẹ̀lú ọkàn pípé, pẹ̀lú ọkàn mímọ́. Ṣùgbọ́n Kéènì kọ̀ọ̀kan mú nǹkan tó fẹ́ láàárín àwọn nǹkan tó ṣe kí ni o tó ní. Gbogbo nǹkan tá a bá ní, ẹ jẹ́ ká rí i pé àkọ́kọ́ yẹn Ọlọ́run ló ní, kì í ṣe àwa. Agbára kọ́ la fi ṣiṣẹ́ odindi oṣù kan. Agbára kọ́ la fi tajà. Agbára kọ́ la fi dúró. It's only power of God. Tá bá rí i pé agbára Ọlọ́run nìkan ni ló mú wa dúró, agbára ṣe kí ni o, a gbọ́dọ̀ dúró nínú agbára Ọlọ́run yẹn. Kí lè rí Ọlọ́run kó lè fa nínú ayé wa. Mo sì gbàdúrà pé agbára Ọlọ́run alààyè á wà pẹ̀lú wa lórúkọ Jésù. Tẹ́ bá wo ibi tá a ti kọ́ ń bẹ̀ wọ́n lọ́lọ́run ṣe kí ni o, Ọlọ́run ṣe kí ni o, 27 8 yẹn ni pé tí ọ̀tá bá dé bí rómi, Ọlọ́run máa gbé ọkọ̀ sókè sí wọn. Ó ní tí ọ̀tá bá dé lẹ́ẹ̀kan, àwa máa dé sí wọn lẹ́ẹ̀méje. Ká bá wà ní ìhà tí Ọlọ́run, kò sógun ọ̀tá tó lè borí wa. Kìkì ká ṣe kí ni o, ká jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run. Níbẹ̀ tá a máa wò nísàlẹ̀, ẹnikẹ́ni náà tó ṣe kí ni nígbà tó padà síwájú Ọlọ́run, torí pé ṣe ìwà ìyà ìṣẹ̀ yẹn máa pọ̀ jù, tó padà síwájú Ọlọ́run, òun ló ti bí kí ni o, òun ló bí Enoch. Enoch tó lóun tẹ̀ rẹ́ṣẹ̀ kẹ̀ṣẹ̀ kankan lára tẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀ ló ṣe kí ni o, lódìdí mú lọ. That is power of God. Òun náà yẹ sọ pé nínú ìkòkò dúdú lé ẹyin ní ẹ̀kọ́ fífún ti jáde. Enoch ti jáde nínú ayé kíni onú ayé Kéènì. Ọlọ́run sọ fún wa bẹ́ẹ̀ pé kò sí àgàn nílé òun. Kìkì ká gbàgbọ́. Kò sí àgàn nílé Ọlọ́run. Ó ti ní ó ní kó ìlérí Ọlọ́run pé nínú ilé Ọlọ́run o kò sí àgàn.
Ẹ gbọ́dọ̀ rí kà níbẹ̀ nínú Genesis chapter 4 pé ó níṣẹ́ ní oníkẹ́ni sì máa ya rẹ̀, ó sì lóyún, ó sì bí Enoch, ó sì tẹ ìlú kan dó, ó sì sọ orúkọ ẹ̀ ní Enoch náà. Kò sí àgàn nílé Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run tó wá wà níwájú Ọlọ́run tó ń wá sábẹ́ ẹ̀kọ́ Bíbélì lójoojúmọ́ kò lè yàgàn rere. Torí pé Ọlọ́run náà ti súre fún wa. Tó náà gbọ́dọ̀ ríra gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí àgàn. A gbọ́dọ̀ wà níwájú Ọlọ́run. Ká kọ́ bá ṣe ń mọ Ọlọ́run, ká kọ́ bá ṣe ń wọ́jú Ọlọ́run. Ká má jẹ́ kí ègún kankan kó ṣe kíni o, kó wà nínú ọkàn wa. Mo sì gbàdúrà pé àwọn ẹ̀kọ́ ta kọ́ ní chapter 4, Genesis chapter 4 yìí, á ṣiṣẹ́ agbára nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Ẹ̀kọ́ yìí á ṣe kí ni o, á gbé wa ró.
Àmín.
Á dẹ̀ bá ìwà pàdé gbogbo ohun tá a yàgò ẹ̀, Ọlọ́run á ṣe kí ni o, á dá wa lóhùn ayọ̀, á mú ẹ̀gàn àgàn á mú kúrò nínú ayé wa.
Àmín.
Gbogbo ayé kò ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe kí ni o, ló máa ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ìtura in the mighty name of Jesus Christ.
Àmín. Àmín. Amen.
Amen. Láti ẹ̀kọ́ tá a kọ́ chapter 3 nìyẹn, ní chapter 4. A fẹ́ lọ sí chapter 5 láti lọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn níbẹ̀. Ìjà lọ síwájú Ọlọ́run fúnra ẹ, àtolùkọ́ àtolùsọ fúnra ẹ wá kọ́ wa látorí tẹ̀ wá. Fúnra ẹ wá kọ́ wa látorí tẹ̀ wá.
Àmín.
Ọ̀dọ̀ ọ̀run. Ẹ ṣí wa létí, ẹ ṣí wa níyè.
Àmín Jésù.
Fi ọ̀rọ̀ yìí bọ̀ wá, ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ayé òtíṣà ọjọ́ ọ̀run.
Orúkọ Jésù. Kọ́ wa ní ọ̀rọ̀
Kọ́ wa látorí tẹ̀ wá, ẹ sì kalẹ̀ kẹ́kọ̀ọ́ wa. Ẹ ṣe pọ̀.
Olúwa kọ́ wa ní ọ̀rọ̀ yín.
Ẹ jẹ́ kí ìgbà ayé wa kó má rí bákan náà mọ́.
Olúwa kọ́ wa ní ọ̀rọ̀
Ta ní òye ọ̀rọ̀ rẹ? Olúwa wá kọ́ wa ní chapter 5 yìí. Ẹ fi òye ọ̀rọ̀ yìí bọ̀ wá. Ẹ jẹ́ kí ọ̀rọ̀
Ẹ fi òye ọ̀rọ̀ yín kọ́ wa.
yé wa.
Ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa.
Ẹ ṣí wa níyè. Ẹ ṣí wa lọ́kàn láti mọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ rẹ.
Ẹ ṣí wa lọ́kàn.
Ẹ máa túmọ̀ ọ̀rọ̀ yín fún wa.
Ṣí wa níyè. Ẹ túmọ̀ ọ̀rọ̀ yín
Àtolùsọ àtolùgbọ́ ni Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sèso nínú ayé wa.
fún wa. Kó sì èso nínú ayé wa.
Bá ṣe wà níwájú yín Ọlọ́run ìyanu láti yan ipa rere, jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí kó máa ṣe kí ni kó sọ́dọ̀ alábùkún fún, kó gbé wa ró, kó dì wá mú. Kò ní fún orúkọ yín. Jésù Olúwa wa. Ìjà ti sọ fún Ọlọ́run gbogbo àwọn tó yẹ kó nípa àti ipá nínú ọ̀rọ̀ yìí tí Sátánì mú àwáwí kan sínú ayé wọn, kó lọ ṣe kí ni kó fi tara sínú ayé wọn. Tí gbogbo abájẹ́ni tó ń wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run á ní pẹ́ nínú àdúrà. Bá ṣe ń dè lọ́lọ́ máa bá a dè, bá ṣe ń tú ló máa bá a tú, torí pé Ọlọ́run máa ń ní dídùn nígbà tó ń bẹ lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já lọ síwájú Ọlọ́run, gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpín nínú ọ̀rọ̀ yìí kí iṣẹ́ ìránṣẹ́ lè máa ní ayọ̀ síwájú àsíwájú sí ló mú wá. Àwọn tá ti wà níbí náà àti ẹnìkọ̀ọ̀kan wa, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó sèso nínú ayé wa. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpín nínú ọ̀rọ̀ rẹ. Ó yẹ lọ fi ta sínú ayé wọn, Olúwa ẹ lọ mú ọ wá. Ìnà kúrò lọ́nà wọn. Gbogbo iná àwáwí Olúwa ẹ mú kúrò, fi tara sínú ayé wọn. Àánú ni mò ń béèrè, ó lè fi àánú lọ mú àwọn èèyàn yìí wá. Jẹ́ káwọn yìí náà nípa àti ìpín nínú ọ̀rọ̀ yìí. Wọ́n lè máa yìn wọ́n. Dá ní fóònù ẹ̀ lóhùn, má jẹ́ ó disturb o. Jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó lè sèso nínú ayé wa. Ká lè máa yàn án. Ògo ni forúkọ yín. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbé inú wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, alágbára gíga gíga. Ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbé inú wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, alágbára gíga gíga. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbé inú wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó.
Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú wa ká lè ṣe. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run ọ̀rọ̀. Mo ń lọ sínú ọ̀rọ̀ ẹ báyìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó máa gbénú mi kí n lè ṣe rere. Ọ̀rọ̀ tí màá gbọ́ ní ìrọ̀lẹ́ yìí, jẹ́ kó tú mi sílẹ̀, jẹ́ kó dá mi nídè, jẹ́ ó ṣẹ́gun fún mi. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ló ń rán ọ̀rọ̀ rẹ̀, ó ló mú ọ lára dá. Kò sí àìsàn tíyàn lè wà tó bá wà lábẹ́ ọ̀rọ̀ náà, ìfọyín ọ̀rọ̀ yẹn á ṣe kí ni o? Á mú èèyàn lára dá, á mú ẹ̀gàn kúrò, á mú àbùkù kúrò, á mú àgàn kúrò, á mú ìpọ́njú kúrò. Torí pé agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run pé Olúwa, ọ̀rọ̀ rẹ tí mo fẹ́ gbọ́ ní wákàtí, jẹ́ kó sèso nínú ayé mi kí n lè ṣe rere. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tú mi sílẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó dá mi nídè. Jẹ́ kí ọ̀rọ̀ tí màá gbọ́ nírọ̀lẹ́ ní àárọ̀ bó ṣe wà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ó yá, jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ ó ṣe agbára nínú ayé mi àti àtàmọ́ mi. Ọ̀rọ̀ yìí jẹ́ kó ṣe ìwòsàn, jẹ́ kó ṣe agbára, jẹ́ kó ṣe ìyanu. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ayérayé Ọlọ́run ọ̀rọ̀.
Ọ̀rọ̀ rẹ tí mo fẹ́ gbọ́ láṣálẹ́ lọ́rẹ́ kó
Wákàtí Olúwa jẹ́ ó sèso nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ kó máa yá mọ́.
Nínú ayé ọkọ mi, nínú ayé mi.
Kó dá mi nídè, jẹ́ kó mú mi súnmọ́ ẹ̀yìn Ọlọ́run. Nípasẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ yìí, Ọlọ́run ìyanu, jẹ́ kó mú ọkàn mi súnmọ́ yín. Jẹ́ kí n mọ̀ sí, jẹ́ kí n mọ òye ọ̀rọ̀ rẹ̀. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí, ó lè ṣí mi níyè.
Olúwa fún mi ní òye ọ̀rọ̀ yín. Ẹ fún mi ní òye ọ̀rọ̀ yín.
Ọ̀rọ̀ yìí kó gbé mi ró.
Jésù yẹ pé ẹ kó gbé mi ró.
Jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó tó ayé mi.
Jẹ́ kọ́rọ̀ yín kó tó ayé mi ró.
Jésù Kristi Olúwa wa.
Mi ṣe.
Amen. Jẹ́ á lọ sí chapter 5. Èyí tá a kọ́ ní chapter 4 ni mo ti ṣàlàyé fún alẹ́ kan. Bí ọ̀rọ̀ yẹn ṣe bùkún wa, bó ṣe yà wá lẹ́nu, bó ṣe kọ́ alẹ́ kan. Bẹ́ẹ̀ náà láti kẹ́kọ̀ọ́ pé tí ọkọ àti ìyàwó pàápàá tán bá ti ní gbólóhùn asọ̀ kan, tí ọkọ bá ti lè sọ pé sorry tàbí ìyàwó ní sorry, èṣù ò lè ráyè wọbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ èṣù ti mófo. Lábàá ti ṣàwáwí níwájú ọkọ wa, níwájú aya wa, níwájú Ọlọ́run, èṣù ò lè ṣe kí ni o, kò lè ráyè. Ṣùgbọ́n nǹkan tí èṣù máa ń ráyè wọnú ìdílé tàbí inú ayé èèyàn pẹ̀lú Ọlọ́run ni pé a lè ṣe sorry. Oríra ẹ pé o ṣẹ̀ síwájú Ọlọ́run ní nẹ́ẹ̀sì lọ gbàdúrà gbàwẹ̀, Olúwa ṣàánú fún mi. Ọkọ ló ṣẹ̀ ní ló ṣẹ̀ ní wà tó wàá gbàdúrà, wàá dẹ̀ fọkàn ọkọ, Olúwa jọ̀ọ́, ẹ̀yin ni mo ṣẹ̀ sí, ẹ dáríjì mi. Ẹ pé ọkọ láti sọ òun bá ni mo ṣe, láti sọ ọkọ náà ṣe kí ni ọkọ ò ní sọ pé òun torí pé mo jẹ́ orí. Tó bá ṣe ìyàwó, dandan ni kó pe ìyàwó kó dẹ̀ ṣe kí ni sorry. Kò sí rí àṣìṣe nípa bí èṣù ò ní ráyè láti ṣe kí ni o, láti da ìdílé yẹn rú. Bẹ́ẹ̀ ká ṣe sorry lásán, ó ti fọ́ gbogbo àìmọye ìdílé, ó ti bà ohun rere jẹ́. Oore ọ̀fẹ́ àti agbára sorry yẹn kékeré ni o, ṣùgbọ́n ọmọ ajá kó long, àwọn afa èṣù aráyè máa yọ̀. Ohun tó yẹ kí ọkọ sọ á ní ó sọ, ohun tí ìyàwó gbà á ló gbọ́, torí pé wọ́n ti fàyè gba èṣù. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn gbọ́dọ̀ dì mọ́kàn. Mí délé tó bá ti sọ, àwọn báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣe, bá ti sọ, àlàáfíà àtijọba. Olúwa túbọ̀ ràn án lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ já wo verse chapter 5 yẹn. Àwọn ìran Adam, ìran Adam. Ó léyìn ní ìwé ìran Adam. Ẹ bá wo àwa náà, ìran kí la jẹ́? Ìran Adam la jẹ́. Nípasẹ̀ Adam la náà fi wá sáyé. Ìsọ̀lẹ̀ gbogbo àtàbà ti lè padà sọ́dọ̀ Kristi, tá padà sọ́dọ̀ ẹlẹ́dàá wa, a jẹ́ ìran Adam. Nígbà tí ejò wá ní chapter 3 láti lè ṣe kí ni o, láti mú wa kúrò níwájú Ọlọ́run. Ṣùgbọ́n thank God, Jésù Kristi ṣe kí ni o, ó wá sáyé, ó dúró gẹ́gẹ́ bí Ádámù kejì láti rà á padà sọ́dọ̀ kí ni o, sọ́dọ̀ Ọlọ́run. Èmi àtẹ̀yin tá a wà lábẹ́ ẹ̀kọ́ ìta wà níwájú Ọlọ́run, ìran Ádámù la jẹ́. Ìbùkún Ádámù dẹ̀ ṣe kí ni o, ó jẹ́ tiwa. Ó ní ọjọ́ tí Ádámù dá, ọjọ́ tí Ọlọ́run dá ọkùnrin, ó ládùúgbò ti ṣẹlẹ̀ níkẹ́ wọ́n Ibi tó wà ní tó bá ń play ibi tó wà, kó lọ sínú room. Tó bá dẹ̀ pé room tó ti ń play, kó lọ sínú sitting room. Ariwo yẹn ó ń disturb wa. Mo sorry. Tó bá dẹ̀ pé ò lè rí ṣe, kó mute ara ẹ.
Okay, ma. Okay, mommy.
God bless you.
Amen, ma.
Ó ní ọjọ́ tí Ọlọ́run dá ọkùnrin ní àwòrán Ọlọ́run ló ṣe kí ni o ló dá wọn. O tí kúrò bẹ́ẹ̀ ni Níkẹ́.
Náà, òun náà mo fẹ́ try láti ṣe yìí.
O lè mute fóònù ẹ. Torí Bible study à mute fóònù. O lè mute fóònù ẹ. Ní ọjọ́ tí Ọlọ́run dá ọkùnrin ní àwòrán ni ó dá wọn. Ọlọ́run dá wa ní àwòrán ẹ̀. Àwòrán Ọlọ́run lọ́lọ́run ṣe kí ni ó ló dá wa. Tẹ́ bá wọnú Genesis 1:28, 26 yẹn, ẹ rí pé Ọlọ́run sọ pé ó ní ẹ wá, ó pe Jésù, ó pe Ẹ̀mí Mímọ́. Ọlọ́run sì wí pé jẹ́ kí á dá ẹ, ó ní ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa gẹ́gẹ́ bí ìrí wa. Genesis 1:26 yẹn, Ọlọ́run ṣe kí ni ó dá wa ní àwòrán ara ẹ̀. Àwòrán Ọlọ́run la jẹ́. Ó ní òṣèdá kí ọmọ Ọlọ́run kó máa ṣe kí ni o, kó máa bú ọmọ pé ẹ wo orí ẹ wo ẹsẹ̀. Bàbá ti ń bú èèyàn pé ẹ wo orí ẹ wo ẹsẹ̀, tá à ń fẹ́ yàrá bú èèyàn, à ń bú Ọlọ́run ni. Torí pé àwòrán Ọlọ́run lè máa tẹ̀yìn jẹ́. Ó ní ká gẹ́gẹ́ bí ìrí wa kó lè jọba lórí ẹja àti òkun, ẹyẹ, ohun gbogbo tó ń ṣe kí ni o, tó ń rákòrò lórí alààyè. Ká tó lè jọba lórí ohun gbogbo tó lọ́run tó ń rákòrò, a gbọ́dọ̀ kọ́ jẹ́ ìrì Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ta kọ́ ní Genesis chapter 1 yẹn. Báwo la ṣe lè jẹ́ ìrì Ọlọ́run? Ó ní kí àwọn èso mẹ́sẹ̀sán kó ṣe kí ni o, kó máa jọba nínú ayé wa. Ẹni tó bá fẹ́ jẹ́ ìrì Ọlọ́run, tó bá fẹ́ jẹ́ ẹyin ojú Ọlọ́run, tó gbàgbọ́ pé Ọlọ́run ló dá òun, òun fẹ́ jẹ́ àwòrán Ọlọ́run ló ń jẹ́, dandan ni kóun jẹ́ ìrì Ọlọ́run, ó gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀. Galatians chapter 5:19 to 23 yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ohun táwọn ọmọ Ọlọ́run máa máa ṣe kí ni o, tá máa máa meditate lórí ẹ̀ ní ìgbà gbogbo. Ẹ̀ṣẹ̀ tó bá ìwà nínú ayé wa ní 19 to 21, a gbọ́dọ̀ máa sá fún. Ohun tó gbọ́dọ̀ fà nínú ayé wa ní 22 to 23. Ìfẹ́ ni àkójá òfin. Jésù fúnra ẹ̀ ìfẹ́ ni. Tí Jésù ò bá fẹ́ wa, kò ní tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ lókè Káfárì torí tiwa. Ó ru ẹ̀ṣẹ̀ aráyé. Nígbà tí ìrora ẹ̀ débẹ̀, bàbá pàpà pajú dé kúrò lójú ẹ̀. Òun ló ṣe ní ẹ̀ṣẹ̀ tí bàbá fi ẹ̀ṣẹ̀ tó fi kọ̀ mí sílẹ̀. Ẹ̀ṣẹ̀ wa ló rù sọ́rùn kí pé ó ṣẹ̀. Ẹni tó lè nífẹ̀ẹ́ tó torí tiwa tó kọ̀ má gbélébùú tó jìyà tó tó yẹn. Àwọn náà gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ yẹn náà kó jọba nínú ọkàn wa sí gbogbo ènìyàn. Fún Ọlọ́run lákọ̀ọ́kọ́ àti fún gbogbo èèyàn. Tí ìfẹ́ Ọlọ́run bá ń jọba nínú ọkàn wa, a ní kórìíra ẹnìkejì. A ní kórìíra ẹnìkejì. Tí ìfẹ́ Ọlọ́run bá ń jọba nínú ọkàn wa, a ní kórìíra ẹnìkejì wa. A máa máa rí ẹnìkejì wa gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ara wa. Tífẹ́ Jésù bá ń jọba nínú ọkàn, that is why a gbọ́dọ̀ jẹ́ kí Jésù yẹn ṣe kí ni o, kí ìgbàlà wa kó dájú. Tí ìgbàlà bá stand, ẹ̀mí Jésù yẹn á máa gbénu wa. Kí ni ẹ̀mí Jésù yẹn? Ó ní ìfẹ́. Jésù ní ìfẹ́. Ẹni tó bá ní ìfẹ́ gẹ́gẹ́ bí chapter 4 takọ́ yẹn, kò ní ní ìkórìíra sí ẹnikẹ́ni, kò ní ní ìkórà ọkàn sí ẹnikẹ́ni, kò ní bá ẹnikẹ́ni nòdì. Ẹni tí tiẹ̀ bá ti rí pé tiẹ̀ ń da, inú ẹ̀ máa máa dùn nítorí ó gbàgbọ́ pé tó máa da. Ìfẹ́ ni àkójá òfin. Ẹni tó bá nífẹ̀ẹ́, ṣe ní gbogbo èso méjì mẹ́jẹ̀ẹ̀jọ tó kù á lè ṣe é. Ṣùgbọ́n tó bá nífẹ̀ẹ́, á ní lè ní gbogbo èyí tó kù. Ìfẹ́ ṣe pàtàkì nínú ayé wa. A gbọ́dọ̀ jẹ́ èrè Ọlọ́run kí ìfẹ́ Ọlọ́run kó máa jọba nínú ayé wa. Gbọ̀tà bá nífẹ̀ẹ́, tí ìfẹ́ Ọlọ́run bá ń jọba nínú ayé wa, gbogbo ẹnikẹ́ni tó ń láyọ̀ bá ayọ̀ máa máa kún ni.
Ẹni tó ń ṣe rere, inú wa máa máa dùn. Torí pé àná mọ̀ pé àná ẹni tí inú ẹ̀ bá ń dùn sí ẹni tó ń ṣe rere, dandan náà ni kó náà ṣe kí ni o, kó ṣe rere, dandan ni. Kò sí nǹkan tó lè yí padà. Torí pé ìwé mọ́ sọ pé ó ní ká bá aláyọ̀ yọ̀, ká náà lè ṣe kí ni o, ká lè láyọ̀. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́, kí ló máa ń jáde nínú ọkàn ẹ̀ nígbàgbọ́? Ìkorò, ìkorò ọkàn. O ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kí ló máa máa rò sí? Ìkorò. Irú àwọn ìyàwó, àwọn ọkùnrin tífẹ̀ẹ́ wọn ò bá jinlẹ̀ pẹ̀lú ìyàwó náà máa ń fura síyàwó. Ìgbà náà máa lọ máa mú fóònù ìyàwó. Ìgbà náà máa máa wo nǹkan tó ẹni tó pè é nígbà tó sì ń lé. Ìfẹ́ yẹn kò tí ì nífẹ̀ẹ́, kò tí ì ní real love pẹ̀lú ẹ̀. Tó bá ní real love pẹ̀lú ìyàwó ẹ̀, ìyàwó ò jẹ́ dà, ìwọ náà pàápàá ò jẹ́ dà ìyàwó ẹ̀. Ìyàwó tó bá tí ní real love pẹ̀lú ìyá ọkọ ẹ̀ ló máa ní ọkọ ẹ̀ lọ sílé ìwẹ̀, ó máa sáré lọ mú fóònù, á máa wo àwọn tó pè é. Ìyẹn ń ṣèfẹ́. Ìfẹ́ téèyàn ń ṣọ́ra ẹ lọ́wọ́, ṣọ́ra ẹ lẹ́sẹ̀ nìyẹn. Etí ìfẹ́ Kristi bá ń bẹ nínú ayé wa, tàbí Jésù ṣe gbẹ́kẹ̀lé, tẹ́mi mọ́ ń darí wa, onígbà ọkọ aláyè láti ṣe kí ni o, láti bọ́ síta. Bẹ́ẹ̀ ni ìyàwó náà pàápàá kò ní ní oore ọ̀fẹ́ mi ò ní sí nínú ọkàn ẹ̀. Ìfẹ́ ọkọ ẹ̀ nìkan ló máa ọ̀dọ̀ ọkọ ẹ̀ nífẹ̀ẹ́ máa máa fà sí. The same thing ìyá ọkọ. Ìfẹ́ ni àkójá òfin. Ìdílé tífẹ̀ẹ́ bá ń jọba, èṣù ò lè ráyè wọbẹ̀. Ọkọ àtìyàwó àjọ máa gbàdúrà kí pé kọ́kọ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀, kí àwọn méjèèjì wà lórí bẹ́ẹ̀dì, kíkọ́ kọjú sí ẹ̀yìn ọ̀tún, kíkọ́ kọjú sósì. Ẹ̀yin wọ́n tẹ̀ rí ìdílé kan nígbà kan, pílò náà máa fi sáré méjì kára wọn bá kanra wọn. That is not love. Kì í ṣe ìfẹ́ tọ́lọ̀ brain nìyẹn. Àwọn àtẹnujà bẹ́ẹ̀ tó ti rí pàṣìṣe nìkan kìkì dẹ̀dẹ̀ pé sọ́ọ̀rì kéṣù má bàa ṣe kí ni o, kó má bàa ráyè wọlé. Ìgbà tá a bá ń tìfẹ́ Ọlọ́run bá ń jọba nínú ayé wa, la máa ní ayọ̀, la máa ní àlàáfíà, a ní ayọ̀, ayọ̀ a máa sun jáde. Ọkàn tó bá ní ayọ̀ kò ní ẹ̀jẹ̀ ríru. Níbo ló fẹ́ dúró sí? Ọkàn tó máa ń ronú, tó ń ṣe léyìí, tó gbogbo nǹkan sọ́kàn, òun ló máa ń ní ẹ̀jẹ̀ ríru. Ọkàn tó bá ní ayọ̀, ayọ̀ máa máa sun jáde ní. Jésù á máa sun ayọ̀ jáde, àìsàn níráyè dúró níbẹ̀. Òun ló sọ pé olórin nǹkan sọ pé kí ni ayọ̀ wa? Jésù ni ayọ̀ wa. Ẹni tó bá ní ìfẹ́ Jésù lọ́kàn, every time ẹ máa rí pé inú ẹ̀ á máa dùn, ayọ̀ á máa kún ni. Tó bá tẹ̀ ń là nǹkan kan kọjá, ẹ̀ ní rí lójú ẹ̀ pé ó ń là kọjá, tó túmọ̀ pé nǹkan tó ń là kọjá yẹn kì í ṣe òun ló ní, Ọlọ́run ni. Torí pé Ọlọ́run sọ pé ó ní ogun náà kì í ṣe tiwa bí kò ṣe kí ni o, bí kò ṣe ti Ọlọ́run. Ṣùgbọ́n tá a bá ti ní ayọ̀ nínú ọkàn wa, ìrònú yẹn la máa jókòó títí títí tí ọkàn á máa fi wúwo. Ibi tó yẹ kẹ́jẹ̀ ti rọ̀n dáadáa kò ní lè rọ̀n torí pé ọkàn wa ti wúwo. Mọ́mí, dádì, kí là ń ro, kí lógun ayé wa? Kò sí nǹkan tágbára Ọlọ́run ká. Nǹkan ṣoṣo tọ́lọ́run ò lè ṣe, kò lè yín rẹ̀. Mo dẹ̀ ti kọ́ ẹ ní ẹ̀kọ́ yìí, tá bá ti rí pé kankan le àti gbàdúrà àrójútu ẹ̀, ẹ já bọ́ sínú yìn. Ẹ já máa yin Ọlọ́run. Ní last week tí mo decide throughout títí di Friday, títí di Saturday, pé máa yin Ọlọ́run, mo mọ nǹkan tọ́lọ́run ṣe fún mi. Láàárọ̀ yìí mo tẹ̀sí sọ pé ṣé mi tẹ̀ ní padà sínú ìyìn yẹn? Torí ohun tí mo rí gbà nínú ìyìn yẹn, ó jùgbà tí mo tẹ̀ ń gbàdúrà lọ láàárín ọ̀sẹ̀ kan yẹn. Kí ni ìyìn ò lè ṣe? Ohun kan ṣoṣo tọ́lọ́run ò lè ṣe nìyẹn. Ẹni tó bá ní ìfẹ́ á ní ayọ̀, á ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. O ò ní máa ní kùsínú sí ẹnikẹ́ni. O ò ní ní kùsínú sí ìyàwó ẹ, o ò ní ní kùsínú sí ọkọ ẹ. Ẹni tó bá ní ìfẹ́ á ní ìpamọ́ra, kò ní jẹ́ tàmí dànù. Ìyàwó á ṣe nǹkan kékeré, ó ti dì mú. Ọkọ á ṣe nǹkan kékeré, ó ti dì mú. Níbi iṣẹ́ nìkan tó yẹ kó kà sí, ó ti kà sí. Because kò sí ìfẹ́, kò ní ìpamọ́ra, kò fara gbá, kò tẹ̀ fẹ́ kí kankan kó ta sóhun lára rárá. Kíákíá lọkọ máa ní nǹkan tí mi lè gbà lọ lọ́wọ́ tálẹ́kà máa ti kọ́ òun, kò sí ìfẹ́ ni tí ọ̀rọ̀ ẹ̀ bá ń jáde lẹ́nu ẹ̀.
Tífẹ̀ẹ́ Ọlọ́run bá ti wà, ó tiẹ̀ ní rí pé ìyàwó ẹ̀ ṣẹ̀, ó ní ráṣìṣe, èṣù ò ní ráyè wọlé. Ẹni tó bá nífẹ̀ẹ́, òun ló máa ní ìwà pẹ̀lẹ́. Oníwà pẹ̀lẹ́ ń yọ ọ̀rọ̀ pẹ̀lẹ́, ń yọ obì jáde lẹ́nu. Ìwà pẹ̀lẹ́ yẹn ló máa fi ṣe kí ni? Ló máa fi kọ́ńkà èṣù. Sọ́tọ̀ ìgbà tó kọ́ bá tẹ̀ gbọ́rọ̀ ìbínú jáde, ah, daddy wa, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ló ṣe rí. O ò lè sọ pẹ̀lú pẹ̀lẹ́ kẹ́mi mọ́ máa rẹsẹ̀. The same thing ọkọ, tí ọ bá tẹ̀ bínú bì kan, ah, kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí o, kì í bọ́ máa sọ pé mi lọ́kọ. Ẹ bá ti ń claim pé mi lórí ilé yẹn, ò lè ṣe kí ni o, kò lè ní àlàáfíà. Ọlọ́run sọ pé ọkọ àtaya, wọ́n fi ìdílé ìyá àti bàbá wọn sílẹ̀, wọ́n á di ẹyọ kan, wọ́n wà nínú ìkan. Èṣù ò ní ráyè láti ṣe kí ni o, láti ráyè jọba. Kìíní á ṣe kí ni o, ọ̀rọ̀ tútù ló máa ń ṣe kí ni o, ló ń mú àlàáfíà jọba. Ó máa ń yọbì lápò, báwọn ọ̀gá alágbà ṣe máa ń pòwe láti ilẹ̀ Yorùbá. A máa á ṣe kí ni o, ó máa mú ọ̀rọ̀ tútù máa ń ṣe kí ni ó ń yọbì lápò. Nǹkan tí èèyàn tẹ̀ fẹ́ ṣe ní àkókò yẹn, á ṣe é. Tẹ́ni tó rò pé tó ń bá sọ̀rọ̀, ó máa bínú, nígbà tó bá fìbínú dá lóhùn ara àárọ̀. Praise the living Jesus.
Hallelujah.
Olúwa máa ràn ọ́ lọ́wọ́. Tó náà gbọ́dọ̀ jẹ́ kí ìpamọ́ra, ká ní ìpamọ́ra, ká níwà pẹ̀lẹ́, ká ní ọ̀rọ̀ ẹnu ìwà tútù.
Hallelujah.
Abáàlẹ̀ ṣe bá mi ìdẹ̀mọ̀ sọ́rí o, ó ti tán. Ọkọ lè wọnú ilé nígbà mìíràn, kó rí pé ibi tíyàwó gbé báàgì sí, ibi tó gbọ́ bàtà sí, kò tẹ́ lọ́rùn. Báwo lẹ ṣe lè ṣe léyìí? Báwo lẹ ṣe? Mo tẹ̀ ṣe máa wọlé, ó tẹ̀ rẹ̀ mí, mo sọ́ọ̀rì. Ó ti tán síbẹ̀. Ibi tífẹ̀ bá tẹ̀ ń jọba, kò tẹ̀ nídìí kí ọkọ kọ̀ọ̀pọ̀ ó lè kó kúrò. Tífẹ̀ bá ń jọba, ibi tó dẹ̀ fi kíní sí kò dáa, má fi síbẹ̀ lọ́la o. Láti sọ àlàáfíà tí ń ṣe kíni o, ó ti ń tẹ̀síwájú nìyẹn. Ẹni tó bá ní ìfẹ́ á ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Tá bá ti ń béèrè pa, à ń béèrè fún àdúrà, bá à ń gbàdúrà, lẹ́sẹ̀kẹsẹ̀ la máa gbàgbọ́ pé àdúrà wa ti ṣe kí ni o, ó ti gbà. Ìpè ká máa wá wá wí. Ẹni tó bá ń wá wá wí ò lè ro ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Kò sí oníyèméjì tó lè ro ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo jẹ́ èèyàn, mi ò láìkọ́ oníyèméjì kó tó wá ní Ọlọ́run. Tí bá bá yàn gbàdúrà lẹ́ẹ̀kan yẹn, tó bá ti gbàgbọ́ pẹ̀lú mi, tí ọkàn mi bá ti rọ̀ mọ́, ó máa rí ìdáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa rí ìdáhùn àdúrà yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ a máa ní òun wá májíìkì nígbà tí Ọlọ́run ṣe májíìkì. Ogun tó wà nínú ayé èèyàn tí ìṣe ọdún 1, tí ìṣe ọdún 2, tí ìṣe ọdún 3, tó dẹ̀ fẹ́ kó wá sí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. No, Ọlọ́run á sì wo ọkàn eléyìí pé ọkàn ẹni tí mo fẹ́ wòsàn, tí fẹ́ mógun ìkúrò, kí ni ọkàn ìsinmi tó bá rí ìwòsàn, ṣé kò ní lọ fi ọpẹ́ fún babaláwo tó ti wéṣọ owó lé lórí tẹ́lẹ̀ látẹ̀yìn? Ṣé kìí ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń wéṣọ owó fún látẹ̀yìn ló máa lọ máa forí balẹ̀ fún? Ọlọ́run á kọ́ wo ọkàn ẹ̀ kó tó mógun ẹ̀ kúrò, á kọ́ mú díẹ̀ kúrò, ṣùgbọ́n á wo ọkàn ẹ̀ kó tó ṣe kí ni kó tó ṣe àṣeparí. A gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ìgbàgbọ́ wa kù díẹ̀ káàtó, a nílò ìgbàgbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run. Kò sí òkè náà bó ṣe lè le tó, tá a bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run á ṣí. Á síríkà oríkà tí ń toríkà ṣe mà. Jésù Kristi àpáta ayérayé ni ogun náà lè le títí kọ́ ló máa ṣẹ, kò sí. Ṣùgbọ́n ìgbàgbọ́ la nílò. Láìkí sísà mi kan tó wà láàárín àpẹ̀kọ̀ ráyè wọlé, ṣùgbọ́n wà lórí fóònù mi. The first day tí mo ti máa gbàdúrà báyìí, nígbàgbọ́ ẹ̀ sì rọ̀ mọ́. Gbogbo nǹkan tó dojúrú báyìí, gbogbo ẹ̀ dẹ̀ wà, ó dẹ̀ stand padà. Tá bá ti ṣe program kọ́ máa wà pẹ̀lú wa o. Kò sí program tó ń pa jẹ́ ní gbogbo program márùn-ún yẹn lọ́sẹ̀. Kò sí. Mo yìí credit ẹ̀. Láàárín bí oṣù 3 tó jọ ìwà mi tí rí program tó pa jẹ. Èyí tó bá ṣèṣì pàjẹ́ báyìí, tó bá ti jí láàárọ̀ báyìí, ó lè play ẹ̀ tẹ́ẹ̀mẹ́ta nínú ṣọ́ọ̀bù ẹ̀. Toró gbàgbọ́ pé Ọlọ́run ṣe kí ni o, ó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo nǹkan tó dàrú, ó dẹ̀ padà lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn tó rò pé ó ti tán, wọ́n bẹ̀ sí rí ògo Ọlọ́run. Gbogbo ọ̀nà tó ti dí, Ọlọ́run là á. Nǹkan tó lọ́n béèrè lọ́wọ́ wa nìyẹn. Ìgbàgbọ́ wa, kí ni ìgbàgbọ́ sí Ọlọ́run?
Òun yẹn sọ máa pé ká má fi gbàgbọ́ sínú Ọlọ́run, ẹ má fi gbàgbọ́ sínú mi. Mi ò lágbára. Thank God, àkókò wà nínú hall kan náà, ká sọ pé mò ń rí wa. Ọ̀pọ̀lọpọ̀ àtàwà nínú fóònù yìí, ẹ jẹ́ ń wò. Mi tí rí àwa tá ìwà níbí báyìí, mi tí rí face ẹnì kankan rí. Gbogbo àtà ìwà níbí báyìí, face ẹnikẹ́ni mi tí rí rí, bóyá pupa ni wá, bóyá dúdú ni, mi tí bá ẹnikẹ́ni nínú wa, mi tí bá sọ̀rọ̀ face to face. Ṣùgbọ́n Ọlọ́run ṣiṣẹ́ ìyanu tá a bá gbàgbọ́. My God is there. Á tọ̀ṣẹ́ ẹnìkankan wa nínú ilé wa, á fọwọ́ kàn wá, á mú ìṣòro ayé wa kúrò. Ọlọ́run ní í ṣe ohun gbogbo, kì í ṣe èèyàn, kìkì ká gbàgbọ́ ni. Ṣùgbọ́n tí jẹ́ tó bá ti gbẹ́kẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run lè rí kankan gbà lọ́wọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run lóò ní fi ògo fún ẹlòmíràn. Tá bá ti gbàgbọ́ nínú Ọlọ́run, òkè á ṣìdí, ogun ayé wa kékeré ní níwájú Ọlọ́run. Ohun tí àti ẹ̀rọ pa lè rí gbà, á má rí gbà. Sáàmì kan náà wà ní fóònù gbà tó ń jẹ́rìí bí 2 weeks ago. I'm so happy torí pé wọn expect nǹkan tó lọ́n ṣe nìyẹn. Ìyanu téèyàn ò lérò, ìyanu tójú máa rí, torí pé wọ́n gbàgbọ́. Kó tó tẹ̀ fi like wọn jù ní pé kò sí Bible study tá lè ṣe, ẹ máa rí wọn bẹ̀. Irú àwọn tó lọ́ọ̀ máa ń ṣe kí ni o, tó máa ń fi ayé wọn ṣèyanu nìyẹn. Iṣẹ́ àkókò prayer nìkan, ẹni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run ló máa gbàdúrà ní àkókò prayer tó máa rí ìdáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Oníyèméjì ò lè ronkó gbà lọ́wọ́ Ọlọ́run. Onítọ̀ bá gbàgbọ́, a ó ṣe kí ni? A ó rí ògo Ọlọ́run. Ẹ jẹ́ á gbàgbọ́ nínú Kristi, ẹ jẹ́ á gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde. Ẹ má gbàgbọ́ nínú ayé mi. Mi ní mi tẹ̀ lágbára kankan, ṣé bí mo tẹ̀ mọ́ bí tó ní ká kú wà. Gbogbo àtàwà níbí báyìí sì mo wo gba as in the same town, the same state, as in the same country. Oníkàkú wà ní country tiẹ̀ ní kọ̀ọ̀kan bá ṣe ìpọ̀ tó yìí. Ẹ jẹ́ ká ṣe kí ni o? Ẹ jẹ́ ká gbàgbọ́ nínú Kristi tó ń ṣe ohun ńlá. Fún àwọn méjì nìkan ni mo rí pọ́n wá láti Nàìjíríà, ṣùgbọ́n àwọn tó kù kì í ṣe Nàìjíríà, kì í dẹ̀ ṣe the same state. Èmi tí mo sọ àmì àní the same state pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká gbàgbọ́ nínú Ọlọ́run tó kó wa papọ̀ yẹn kó lè ṣe ohun ńlá nínú ayé wa. The following one náà ni ìṣoore. Ẹni tó nífẹ̀ẹ́ ló máa ṣoore fẹ́nìkejì. Ẹni tó nífẹ̀ẹ́ ló máa rẹ́ni tẹ́bí ń pa tó máa fún lóúnjẹ. Ẹni tó nífẹ̀ẹ́ ló máa rẹ́ni táyé tó rẹ̀ wọ aṣọ wọ̀ tó máa fún láṣọ. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́, ìbá wọ àkísà kó tẹ̀ ní rí, ìbá má jẹun kò ní rí. Ẹni tó nífẹ̀ẹ́ ló máa rẹ́ni tó wà ní tó lọ sínú ibi tó kó dustbin sí, tó ń ṣe oúnjẹ ibẹ̀, ló máa nífẹ̀ẹ́, tó máa ní à mi máa jẹun tó wù mí nínú ilé mi, tó máa pè, tó máa fún nìkan tó lágbára. Ṣùgbọ́n ẹlòmíràn ní ògbà tó bá ní rẹpẹtẹ kó tó ṣoore, ò ní ẹ̀mí ìfẹ́ Ọlọ́run. Ìṣoore bẹ̀rẹ̀ láti kí ni o? Láti ₦50, ₦50 lọ́hùn lọ́hùn. Ó lè ṣoore pẹ̀lú ₦20 tó máa bá ènìyàn pàdé. Ìṣoore, ìṣoore. Mo gbà tí mo wà ní ibi iṣẹ́ Nàìjíríà, sister mi kan láwọn tó wà ní fellowship, mi ò tẹ̀ lè gbàgbé ọ̀rọ̀ yẹn. Wọ́n ní láàárọ̀ ọjọ́ Sunday kan, wíwú láwọn member ṣọ́ọ̀ṣì yẹn, ó dẹ̀ ṣe mọ́ínmọ́ín, ó ní ẹ̀wà lé, ó ṣe mọ́ínmọ́ín fún láti fún àwọn ẹ̀ láti lọ ṣọ́ọ̀ṣì. Ọlọ́run dẹ̀ ló dẹ̀ sọ fún un pé kó mú agolo kan, ilé pásítọ̀ mi rò pé ó jìnnà sílé tiẹ̀, pé kó mú agolo mọ́ínmọ́ín kan kó mú lọ fún pásítọ̀ káwọn ọmọ yẹn lè fi rí nǹkan jẹ láti lọ ṣọ́ọ̀ṣì. Àwọn méjì tí pásítọ̀ ẹ̀ bí gbà yẹn, ṣùgbọ́n wá ní agolo mọ́ínmọ́ín ẹyọ kan kẹ̀ kan tó ti tọ́ àmọ́ mi jẹ, kò mú lọ. Àṣé kò sí nǹkan tí àwọn ọmọ pásítọ̀ ẹ̀ máa jẹ lọ ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ kéèké dẹ̀ ni wọn ò lè gbàwẹ̀ lọ ṣọ́ọ̀ṣì. Ọlọ́run sọ fún lẹ́ẹ̀mẹ́ta, kò dáhùn. Ẹ lè bí rí pé landlord pásítọ̀ lọ́lọ́run lò ló mú ẹ̀wà agolo kan ló lọ fún ìyàwó pásítọ̀ yẹn, ló fi sáré fi dín àkàrà fún àwọn yẹn, làwọn ọmọ yẹn fi jẹ tán fi lọ ṣọ́ọ̀ṣì. Ìgbà tó wá dé láti ṣọ́ọ̀ṣì tán, nígbà tó máa gbà ṣírí rẹ̀, ìgbà tó wá dé láti ṣọ́ọ̀ṣì tán tó wá dalẹ́, ó ní problem kan, ló wá lọ bá pásítọ̀ lálẹ́ pé kó pray fóun. Pásítọ̀ tó ní kó má golo ẹ̀wà kan lọ fún o, bóyá yẹn lọ́lọ́ fẹ́ fi yanjú ìṣòro ayé ẹ̀ o, ló wá mú lọ sọ́dọ̀ pásítọ̀ yẹn, ló ní kí pásítọ̀ gbàdúrà fún un. Bí tí pásítọ̀ tó ti ń wàásù, tí pásítọ̀ gbàdúrà fún un, ó lóun fi tí òun gbọ́ kí pé wọ́n ní Nítorí pé òun kọ̀ láti wá láti tẹ̀lé ohun àwọn Ọlọ́run, pé ó máa rí pépà fún ọdún odidi ọdún 3 pàpẹ́ lówó fún 3 years torí agolo mọ́ínmọ́ín kan. Kí ni nǹkan ta ní? Kí la mú wá? Kí la fẹ́ mú lọ? Ó sì ìwòwò la wà, ìwòwò la máa padà. Ohunkóhun tó náà bá dàrú wa pé ká ṣe, àwa kọ́ la ní. Mummy, daddy, ṣẹ́ni ₦5 ta ní lọ́wọ́ yẹn, àwa kọ́ la ní o. Dọ́là ta ní lọ́wọ́ yẹn, kì í ṣàwa la ní. Ọlọ́run ló ní. Bó bá ṣe darí wa sí tó ipò ti ṣe nǹkan tí Ọlọ́run ní kó ṣe láàárọ̀, ó lè jẹ́ kíkọ̀ ọ̀rọ̀ kan ní pásítọ̀ ẹ̀ máa sọ fún, torí pé ó bá ní wọn pàdé ní àkókò yẹn. Ó bá ní wọn pàdé ní àkókò yẹn, á dẹ̀ sọ ìkọ̀rọ̀ kan, ogun ayé ẹ̀ dẹ̀ máa ṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Praise the living Jesus. Ẹni tó nífẹ̀ẹ́ ló máa ń ní ìwà tútù. Kò ní sí gbogbo, kì í pé gbogbo ọ̀rọ̀ tó bá sọ ló máa ṣe kí ni ló máa fèsì sí. Á ní ìwà tútù. Ẹ̀gbọ́n kan tó ní Mósè, ó ní Mósè jẹ́ ọlọ́kàn tútù ju gbogbo èèyàn lọ. Wọn bá máa sọ̀rọ̀ bínú, kò tẹ̀ ní rí, kò ní bí nínú. Torí pé Sátánì ti mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ ìbínú yẹn, ó fẹ́ rí mú ni o, kò ní wo bẹ̀. Á jẹ́ níwà tútù. The last one, pé ẹni tó bá nífẹ̀ẹ́, tífẹ̀ẹ́ Jésù ń bẹ lẹ́nu ẹ̀, kò ní àkóra ẹ̀ níjàánu. Ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀rẹ́ ẹnu wa láti fi fa ogun sínú ayé wa. Ẹni tó yẹ ká sọ̀rọ̀ ara fún àti sọ fún, a rò pé ó gbọ́ ọ̀rẹ́ ní èèyàn. Àwọn ọ̀rẹ́ tá ẹ̀ ń kó kiri yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹja ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ọmọ omi ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ èmèrè ni wọ́n. Bó ṣe ń sọ báyìí, wọ́n ti mú lọ sínú ẹgbẹ́ ni. Tó náà la gbọ́dọ̀ ṣe kóra ní ìjánu. Ó ní kí á sinmi. Ó ní jẹ́ kí ọkàn ẹ̀ kó sinmi lọ́rẹ̀. Ó ní pa ọkàn ipa ẹ̀ ọ̀rọ̀ ọkàn ẹ̀ mọ́ fún ẹni tó sinmi nínú ọkàn ayẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá rí ló ń sọ̀rọ̀ ara ẹ fún. Gbogbo ẹnikẹ́ni tó bá rí ló ń sọ̀rọ̀ ara ẹ fún. Kóra ẹ ní ìjánu. Ẹni tó bá nífẹ̀ẹ́, èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn àjọba nínú ayé ẹ̀. That is Galatians 5:21, 22 to 23. Ìfẹ́ ló lè fi ní mẹ́jẹ̀ẹ̀jọ yẹn. Òun ni ìwé mọ́ṣe sọ fún ayé pépé ní ọjọ́ tó lọ́n dá ọkùnrin àti ní àwòrán Ọlọ́run ni ó dá wọn. Ọlọ́run dá wa ní àwòrán ẹ̀, bó ṣe wà ní Genesis 1 yẹn. Àwa tá a ṣẹ̀dé, àwa ní Genesis chapter 5 verse 1 wo ìwà yẹn. Ọlọ́run dá èèyàn ní àwòrán ara ẹ̀ ká lè jẹ́rìí Ọlọ́run. Tá a bá fẹ́ jẹ́rìí Ọlọ́run láti jọba lórí gbogbo tọ́lọ́run dá, láti jọba lórí gbogbo agbára òkùnkùn, láti jọba lórí gbogbo agbára tó ń pọ́n á lójú, a gbọ́dọ̀ jẹ́rìí Ọlọ́run. Ẹni tó bá ní èso mẹ́sẹ̀ẹ̀sán ẹ̀ nínú ayé ẹ̀, pé iṣu máa kàn máa pọ́n lójú ni. Ẹlòmíràn ó yìí fẹ́ gba lẹ́tà ní o, ó ti kà lẹ́tà yẹn, ò ti tẹ̀ lọ́wọ́ o, ó ti sọ fún àwọn tó yẹ kó sọ fún. Tó bá nílò lẹ́tà ayọ̀ kankan, tó ń retí kankan rere, ó lè sọ fún ẹni tẹjọ́ ń gbàdúrà tó yẹ kó rí pé ẹ̀mí Ọlọ́run bẹ nínú ayé ẹ̀. Ẹ bá máa gbàdúrà, òun báyìí ni mo retí kọ́lọ́run ṣe kó ṣe kí ni o, kó tẹ̀ mí lọ́wọ́. Kì í ṣe ọ̀rẹ́, kì í ṣe ẹbí, kì í ṣe ẹbí ló máa lọ sọ fún. O lè sọ fún ìyàwó ẹ̀ kẹjọ máa gbàdúrà lé lórí. O lè sọ fún ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé ní òróró tó lòun yàn pẹ̀lú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ ọ̀rọ̀ ẹ̀ fún ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé kì í ṣe ẹni tó lọ́n ṣe kí ni o, tó fi àṣẹ ayé ẹ̀ lé lọ́wọ́. Praise the living Jesus. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ kí èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn kó jọba nínú ẹ jẹ́ á máa gbòǹgbẹ fún. Ẹ jẹ́ á máa gbòǹgbẹ fún. Ó gbàwọ̀, ó fẹ́ break, èso ló fẹ́ lò. Pé èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn, pé èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn sínú èso tó fẹ́ fi break yẹn. Olúwa, mo bí mo ṣe fẹ́ jẹ èso yìí, jẹ́ kí èso ìfẹ́ mẹ́sẹ̀ẹ̀sán kó wọnú ẹ̀. Jẹ́ ká ayé mi kó mú kó máa so èso jáde. Ìgbà ńlá lè jọba àjẹ́lé wa, ìgbà ńlá lè borí ẹ̀. Oṣó lé wa, ìgbà ńlá lè borí ẹ̀. Alágbára tó fẹ́ ká rọ́nà lọ, ìgbà ńlá lè borí ẹ̀. Ogun ọjọ́ pé ìgbà ńlá lè borí ẹ̀, la lè jọba lórí wọn. Ò ní èso, ò jẹ́ ìrì Ọlọ́run, ó fẹ́ pàṣẹ. Ẹ̀gbọ́n kan nígbà tí Paul ń ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ̀gbọ́n tó ń ṣe, ó ní Paul àwọn mọ̀ bẹ́ẹ̀ làwọn, torí pé wọn ò ní èso ẹ̀mí mọ́ lọ́wọ́, wọn ò ní ìwà Ọlọ́run. My dear mommy and daddy, ẹ jẹ́ ká jẹ́ àwòrán Ọlọ́run tó dá wa.
Ẹ jẹ́ ká jẹ́ àwòrán Ọlọ́run yẹn. Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dáyàn ní àwòrán ara wa, bí ìrí wa, kó lè jọba lórí ohun gbogbo tọ́lọ̀ ṣe kí ni o, tọ́lọ̀ ń dá. Tó bá jọba lórí gbogbo ohun tọ́lọ̀ ń dá, iná yóò lè jó wa, atẹ́gùn òdò lè fẹ́ lù wá, kò sí agbára tó lè dúró sọ́nà ìṣeré wa. Kìkì ká ṣe kí ni o, ká jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó jẹ́ àkọ́kọ́, ká fàyè gba ìfẹ́ yẹn tí ń ṣe Jésù Kristi láti máa rẹ́ni nínú ọkàn wa. Ní gbogbo tó bá lọ, wọ́n máa tẹríba fún Ọlọ́run nínú ayé wa ni, torí pé Jésù yẹn ṣe kí ni o, ó ń bẹ nínú ayé wa. Tí Jésù yẹn bá ń bẹ nínú ayé wa, a lè yàgàn rere. Má síríkà oríkà símà, a lè yàgàn rere. Tó náà, ẹ jẹ́ ká fàyè gba Jésù yẹn láti máa rẹ́ẹ̀nì. Ẹ jẹ́ ká àlàáfíà kó máa jọba láàrin wa àtàwa àtọkọ àtaya wa, kí lè rí Ọlọ́run kó lè farahàn. Ẹ jẹ́ lọ sí verse 2. Ó ní àti akọ àti abo ló dá wọn. Ọlọ́run dé èmi àtẹ̀yìn, akọ àtabo lọ́lọ́run dá wa. Ó ní rísì tọ́lọ́run fi dá akọ àtabo. Nígbà tó dá Ádámù tó ń ṣe olùrànlọ́wọ́ fún, ó rí pé ó dá gbé ni, ó dá live. Ẹni tó bá dá wà kò lè ní kókó, ayọ̀ ò lè kún. Nígbà tí ìpó ìwà lábẹ́ ìyá àti bàbá, ṣùgbọ́n tó yẹ kó ti lọ́kọ tó ti lọ́kọ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn nílò kí ni o, ó nílò ọkọ tàbáya. Ó ló súre fún nígbà tó lọ́ọ́ dákọ àtàbò, kí ló ṣe? Ó súre fún wọn, ó sì pe orúkọ ní Ádámù ní ọjọ́ tó dá wọn. Ó lóun súre fún wọn. Tó bá ti wọnú Genesis 1:28 yẹn, àárí bọ́lọ̀ ṣe súre fún wọn nígbà tó dá wọn. Olúwa sì súre fún wọn. Ọlọ́run sì fún wọn pé ẹ máa bí sí, kẹ́ sì máa rẹ̀, kẹ́ máa pọ̀ sí i. Ìrí Ọlọ́run yẹn wà bẹ́ẹ̀ tó náà ní ọjọ́ sọ pé kò sí àgọ́ nílé Ọlọ́run, kò sẹ́ni tó gbọ́dọ̀ yàgàn rere. Tá bá ti wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ìfòyàn Ọlọ́run yìí ṣàn lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ríjẹ́ Ọlọ́run àlà, mo lọ májẹ̀mú ìpè. Bí ìfòyàn Ọlọ́run, bí ìfòyàn ọ̀rọ̀ ẹ̀ ṣe ń ṣàn jáde, gbogbo ń ta yàgò ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run àánú kó bá ní wa pàdé in the mighty name of Jesus Christ.
Amen.
Òun ló sọ fún wa pé ká máa bí sí, ká máa pọ̀, ká máa pọ̀ sí i. Àní mo tún sọ, gbogbo ètò ìwọ̀n ojú Ọlọ́run fún ọmọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ìmísí láti lóyún kó wọnú ayé yín lọ in the mighty name of Jesus Christ. Mi ò dá lábàá o, mo lọ májẹ̀mú pé mo sọ̀rọ̀ jáde torí pé Ọlọ́run sọ fún mi pé gbogbo agbára láyé àti lọ́run ló ti fi fún mi. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ lélẹ́yìí. Ó ní tí ayé àtọ̀run bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Mo gbàdúrà gbogbo ẹnikẹ́ni tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, agẹ́gẹ́ bẹ́ẹ̀ kó jíṣẹ́ ayọ̀ fún yín in the mighty name of Jesus Christ. Ó ní ká máa pọ̀ sí nínú ohun rere gbogbo láti òní lọ, kábẹ̀sì máa pọ̀ sí in the name of Jesus Christ. Gbogbo ohun tá a ṣe aláìkò ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀nà agbára, ọ̀nà ya láti ní kó wọnú ayé wa lọ in the mighty name of Jesus Christ. Ilẹ̀kùn ànító àtàníṣẹ́kù kó máa ṣí fún wa in the name of Jesus Christ. Ilẹ̀kùn ànító àtàníṣẹ́kù kó máa ṣí fún wa in the name of Jesus Christ. Kún fún èso lórí ilẹ̀, ẹni pé ká pọ̀ sí lórí ilẹ̀. Kò sọ fún wa pé ọlọ́mọ kan ni wá, kò sọ fún wa pé ọlọ́mọ méjì ni wá. Ó ní ká máa bí sí. Èyí tá a bá lè káwọ́ ẹnìkan, òun lọ́lọ́run ní ká ṣe kí ni o, ká bí. Kò sí àgàn nílé Ọlọ́run. Ó ní ẹ kún fún èso lórí ilẹ̀, kẹ́sì ṣe kí ni, kẹ́sì máa ṣe ìkáwọ́ wọn. Mo gbàdúrà, ọmọ ta lè ṣe ìkáwọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run ta nílò, Ọlọ́run fúnra á ṣe kí ni, á pèsè ẹ̀ fún wa in the mighty name of Jesus Christ. Ohun rere gbogbo, ilé ni o, mọ́tò ni, àlàáfíà ni o, ìgbéga ni o, lẹ́tà ayọ̀ ni o, Ọlọ́run á fi jíǹkì gbogbo wa in the mighty name of Jesus Christ. Orúkọ wà lábẹ́ ọ̀rọ̀ ìfòyàn tó ń ṣàn lọ́wọ́ lọ́ba, gbogbo ohun tá a ṣe aláìkò ní, Ọlọ́run á bá wa pàdé in the mighty name of Jesus Christ. Ohun rere tọ́lọ́run dẹ̀ fún wa, agbára láti ṣe ìkáwọ́ ẹ̀, Olúwa gbé wọ̀ wá in the mighty name of Jesus Christ. Àṣẹ òun dẹ̀ ti gùn, ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹni tó bá yẹ̀ wò, iná orí pẹpẹ àrùn wọn dànù in the name of Jesus Christ. Ó ní kẹsì máa jọba lórí ẹja òkun. Yes.
Nígbà tá a bá ti lè wà nínú Kristi tó ti ju tó ti súre fún wa, a gbọ́dọ̀ jọba lórí ẹyẹ òkun. Ẹyẹ òkun ọkọ̀ gbọ́dọ̀ lágbára lórí wa. À lórí ẹyẹ ojú ọ̀run, òun lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. Ọlọ́run ti fẹ́mi àti ẹ̀yin láti ṣe kí ni o, láti jọba lórí wọn. Tá a bá ti lè ṣe kí ni o, tá a jẹ́ ìrì Ọlọ́run. That is why ẹni tó bá fẹ́ jọba lórí ohun gbogbo tọ́lọ́run dá, kí ló máa ṣe o? Ó máa sá fún ẹ̀ṣẹ̀. Ó máa jẹ́ mímọ́. Ó máa fàyè gba ìfẹ́. Ìfẹ́ á máa jọba láàárín ọkọ àtaya. Ìfẹ́ á máa jọba láàárín aya àtọmọ. Ìdílé á ní ayọ̀. Wọn ò nínú ìkùnsínú síra wọn. Ìdílé mìíràn àti gbóúnjẹ lọ́wọ́ ẹnìkejì, ó máa máa bà lẹ́rù. Torí pé ọkọ wọn ò ṣe kí ni o, kò ṣe déédéé. Irú àwọn èèyàn lè jọba lórí ohun tọ́lọ́run dá. Ìjọ Ọlọ́run tó máa ṣọ́ra ṣọ́ra lẹ́sẹ̀, tó bá jẹ́ pé ìjọ Ọlọ́run tó bá wà, ẹ máa ṣọ́ra yín lọ́wọ́, ṣọ́ra yín lẹ́sẹ̀. Ìfẹ́ Jésù ò sí níbẹ̀, kò sáàdúrà téèyàn lè gbà, kò lè rí ohunkóhun mú jáde. Jáde kúrò níbẹ̀. Lọ síbi tí ìfẹ́ Ọlọ́run ti ń jọba. Kò lè ṣe kí ni o, kéèyàn má bàa ṣe lásán. Mo gbàdúrà, àní sàsìnù lórúkọ Jésù.
Àmín Jésù.
Àní ṣàṣedà lórúkọ Jésù.
Amen.
Torí àkókò wa, àní lè kọjá chapter 2 yẹn lónìí, verse 2 yẹn lónìí. Torí pé Ọlọ́run ṣe àkókò wa ti lọ, a gbọ́dọ̀ kọjá wákàtí kan yẹn. Ṣùgbọ́n wà lábẹ́ ẹ̀kọ́ Bíbélì. Ẹ̀kọ́ àtolùsọ àtolùgbọ́, gbogbo aláṣẹ kí ni o, la jẹ́ olùkọ́. Ìgbà yẹn lòye ẹ̀ lè ṣe kí ni o, ló lè yé wa. Pẹ̀lú àwọn nǹkan tá a ti kọ́ lónìí, àwa tá a ṣe tètè dé. Bóyá àfikún tàbí nǹkan tẹ tàbí ìbéèrè, àfikún tàbí ìbéèrè tàbí ohun tá a kọ́ lábẹ́ ẹ̀kọ́ yẹn, mo fẹ́ kí ká dá wa lóhùn. Sísá Níkẹ́.
Mọ́mì, níka ṣé mi mà?
No, ẹ̀yin kọ́ mà. Níkẹ́ ọmọ yìí kan wà ńbẹ̀. Níkẹ́. Mute fóònù ẹ̀. Yọ fóònù ẹ̀ kúrò nínú mute tó wà lókọ́ dé, mo fẹ́ gbọ́ nǹkan tó kọ́ lẹ́kọ̀ọ́. Níkẹ́. Mute fóònù ẹ̀. Sísá Títí ńkọ́?
Mo wà mà.
Ẹ mo fẹ́ kẹ́ sọ nǹkan tẹ́ bá rí bàjẹ́ méjì lẹ́rí kọ́ ní ẹ̀kọ́ yìí.
Ok, kọ́ sí mo rí dìmú lákọ̀ọ́kọ́, ṣọ́ọ̀ṣì yá mà.
Bẹ́ẹ̀ni.
Ó ní pé ká gba ẹ̀mí Ọlọ́run láàyè. Ipa lè jẹ́ kí àwọn èso inú Bíbélì yẹn kó jẹ́ part and parcel wa. Inú ẹ̀ ni ìfẹ́. Wípé tá a bá ní ẹ̀mí Ọlọ́run, èso ẹ̀mí mímọ́ á wà nínú ayé wa, á dẹ̀ lè nífẹ̀ẹ́. Ẹni tó bá nífẹ̀ẹ́, tí èèyàn kan bá ṣẹ̀ tó ti sọ, "À, èyí tó ṣe yìí dùn mí ò tán ti bẹ̀, ká jẹ́ kó tán síbẹ̀." Ẹni tó bá nífẹ̀ẹ́, a ní máa di ọ̀rọ̀ mú tí ò tọ́rọ̀ mú ká wá mú le kókókókó. Èkó ń ṣe gbogbo nǹkan lèèyàn á máa react sí ní ibi iṣẹ́ o, nínú ilé o, anywhere. Èèyàn á jẹ́ kí ìfẹ́ kó máa jọba so that àlàáfíà lè máa jọba nínú ayé àwa náà. Ìpè èèyàn tó bá dẹ̀ tún nífẹ̀ẹ́ kò ní sáyè pé ó fẹ́ ní BP. Ọkàn á balẹ̀ torí ó mọ̀ pé Ọlọ́run ló ń gba ìṣàkóso gbogbo nǹkan nípa ayé òun.
Bẹ́ẹ̀ni. God bless you, my dear. It is well with you.
Amen.
Mummy Isaac, pa ìbàdí ẹnu ẹ̀, níta ṣe díẹ̀.
Hallelujah.
Hallelujah, ma.
Nǹkan tẹ́mi rí dìbò nínú ẹ̀ ni pé lórí topic yẹn, ìfẹ́. Pé ẹni tó bá like ọ̀rẹ́ méjì sọ̀rẹ́ méjì, tífẹ́ bá wà nú ẹ̀, ẹnì kan ò ní máa gbé borun ẹnìkan, ẹnì kan ò ní máa wo mistake tẹ́nìkan ṣe, ẹnì kan ò ní máa envy ẹnìkan tífẹ́ bá wà ńbẹ̀. Ọ̀rẹ́ méjì, wọ́n á finú tọ́ra wọn, wọ́n á jẹun ara wọn, kò ṣe pé wọ́n á máa ṣọ́ra wa lẹ́sẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀ wọn bẹ́ẹ̀ yẹn. And number two, tífẹ́ bá wà ńbẹ̀, ọkọ àti ìyàwó, kò ṣe pé kọ́kọ́ wá ju fóònù sílẹ̀ ká sáré Kọ́kọ́ ká sáré lọ mú, ká máa lọ check message tí girlfriend send or anything like that.
Ká sáré lọ mú.
And ọkọ náà dẹ̀ rèé, tífẹ́ bá wà ńbẹ̀, kò ní máa wo mistake tíyàwó ẹ̀ bá ṣe.
Bá ṣe.
Anything tíyàwó bá ṣe, ọ máa gbà á àti pé ọ̀wọ́n náà wọ́n ṣe.
Ibi tífẹ̀ẹ́ bá ti wà, kò ní sí ìdàrúdàpọ̀, kò ní sí ẹjọ́ níbẹ̀, kò ní sí àròyé. Ọ̀sẹ̀ mi kọ̀ rí kọ́ níbẹ̀ nìyẹn. Even àwọn ọmọ wa náà, tí ìfẹ́ bá wà níbẹ̀, tá a bá nífẹ̀ẹ́ wọn, gbogbo nǹkan tó bá ṣe, a máa fi ọ̀rọ̀ tútù, a máa fi bá wọn wí. Ah, báwo ló ṣe ṣe báyìí? Má ṣe báyìí, báyìí ló ṣe yẹ kó ṣe. Ọ̀sẹ̀ mi rí kọ́nu ọ̀rọ̀ yẹn nínú topic yẹn nìyẹn.
God bless you, my dear. More anointing. Ìgbé kéèyàn máa kọra ẹ mọ ọmọ mìíràn, kì í ṣe gbogbo ẹ̀ lèèyàn máa fi nà án. Ẹ bá na ọmọ mìíràn, ẹ kàn ẹ ń da lóró, àbá náà ṣe ń sọ, ẹ ń ṣe olóró ni, ẹ ń fún lágbára. Thank you, my dear sister. Pèsè bá pèsè bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ bí sister mi ṣe sọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, iye máa ṣí.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún yín pé mo ti sọ fún yín rí lórí prayer line yìí, last month mi ní mo bẹ ṣe lè nà tó kò ń bọ́dẹ̀. Ẹjọ́ tó lòun fún mi lórí ọ̀fẹ́ yẹn, tí mo bá dìde bá sọ̀rọ̀, ìbàjẹ́ lánàá, ọ̀rọ̀ méjì péré tí mo sọ báyìí, ó mọ máa sunkún tó mọ máa wo mi jẹ́ gan ni. Tó bá sunkún yẹn tán, máa wá dọ̀bálẹ̀, máa bẹ̀rù pé kí n má bínú. Mo ní ẹ̀hẹ́n, kò ṣe rí kì tó mu nìyẹn. Bẹ́ẹ̀ nínú tí mò ń nà kò ṣe kí ni o, kò ríro, kò tẹ̀, kò dùn. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ó ṣe kí ni o, ó wọnú ayé ẹ̀, ó lè yí ayé ẹ̀ padà. Praise the living Jesus. Kì í ṣe gbogbo ẹgbẹ́ la máa nà ọmọ. Ọmọ mìíràn kò sẹ́gbà tẹ̀nà kò bọ́ dẹ̀, ṣùgbọ́n kìkì ọ̀rọ̀ kan tó bá sọ fún, ó máa wọ̀ dé ọkàn, ó dẹ̀ máa yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. God bless us in Jesus' name. Sister Níkẹ́ àgbà láti Yes, ma.
Mummy. Ṣé
Bẹ́ẹ̀ ni màá ṣì bá nú ẹ̀.
Ẹ mo bá yín lẹ́nu ẹ̀ bọ̀, mo gbọ́ nǹkan tẹ̀ ń sọ nípa ìfẹ́.
Yes, ma.
Nǹkan tí mo bá lẹ́nu ẹ̀ náà nìyẹn. And then ní pé ìfẹ́ Ọlọ́run ó ṣe pàtàkì láti ní èso. Ó dà pé èso tí ẹ sọ nù Galatians 5:20, 22 downwards, sí pé ìfẹ́ Ọlọ́run nìkan ló lè mú èso yẹn wá sí ayé wa.
Tí mo ṣe Bẹ́ẹ̀ ni.
Mú èso yẹn wá sínú ayé wa. Then mo tún a tún sọ, ẹ tún tẹ̀síwájú pé Ọlọ́run dá wọn ní ọkùnrin àti obìnrin, ó dẹ̀ ṣe fún wọn wípé kò sí ẹnikẹ́ni tó máa wà nílé Ọlọ́run tó lè yàgàn nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, òun ló dá wọn ní ọkùnrin àti obìnrin. Ó dà pé nǹkan tí mo rí grab there nìyẹn mà.
God bless you, ma. Ọ̀rọ̀ Ọlọ́run ò ní yí padà. Ó ní tí ayé àtọ̀run bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ Ọlọ́run kò ní láláìṣẹ. Májẹ̀mú ní ọ̀rọ̀ Ọlọ́run. Ó dúró gbọngbọn ni. Tó bá ti sọ, ó ti sọ nìyẹn. Ó máa wá sí ìmúṣẹ. Bí òjò ṣe ń wá látojú ọ̀run tó jẹ́ pé tó bá délẹ̀ ó máa tutù, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Kìkì ká ní ìgbàgbọ́ láti ṣe kí ni o, láti kì sí. Kìkì ká gbàgbọ́. Brother kan náà wà níbẹ̀, Brother Kenneth, ká tó lọ gbàdúrà.
Ma.
Ọ̀yá, kí àwọn ẹ̀kọ́ tẹ́rí kọ́ ń gbóhùn yìí.
Ma. Hello, mommy.
Yes, mo fẹ́ gbọ́ nǹkan ẹ̀kọ́ tẹ́rí kọ́ tẹ́rí náà lè rí dìmú láti
Ẹ mummy, nǹkan tí mo rí dìmú nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Mo rí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run,
Yes, sir.
ìfẹ́ ṣe pàtàkì gan ní ilé ayé wa. Ibi tí ọkọ àtaya bá wà tí kò sífẹ̀ẹ́ láàrin wọn, Ọlọ́run ò gbé pẹ̀lú wọn nìyẹn.
Ẹ sálẹ̀, kò sọ́lọ́ ń bẹ̀.
Kò sọ́lọ́run bẹ́ẹ̀. Tọkọ bá wà tó bá yẹ pé nǹkan mistakes ìyàwó ẹ̀ nìkan ló ń rí, tí kò rí the other positive side ńbẹ̀, kò sífẹ̀ẹ́ ńbẹ̀.
Wá, ó náà rí pé òun ṣàṣìṣe, kò sífẹ̀ẹ́ o.
Tí ìyàwó náà bá dẹ̀ wà tó bẹ́ pé ó jẹ́ èèyàn tó máa ń nà gan àbí nǹkan kan bẹ́ẹ̀, kò sífẹ̀ẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. So wọ́n ní láti wà pẹ̀lú ìrẹ́pọ̀, ní ìrẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run, kí ìfẹ́ lè jọba nílé ayé wọn, kí ìfẹ́ lè jọba nídìílé wọn, láàrin wọn àti láàrin ọkọ àtìyàwó àtàwọn ọmọ. Nǹkan tí mo rí dìmú nínú ọ̀rọ̀ Ọlọ́run tí mo gbọ́ lálẹ́ nìyẹn, mummy.
Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ tá a dì mú yẹn á sèso ńlá nínú ayé wa.
Àmín.
In the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín mà.
Secret kan wà nínú ìfẹ́ yẹn. Tí ọkọ àti ìyàwó tó bá nílò nǹkan kan, tó bá lè gbàdúrà, tó ń di ọwọ́ wọn mú, Ẹ̀sán lè kàn dé ara wọn mú pẹ̀lú bọ́lá ṣe dá wọn. Kò sí nǹkan tó ń dè tọ́lọ́run ní fún wọn. Ṣùgbọ́n tó bá sì fẹ́, ṣáàdúrà yẹn lè gbà, kò lè wá sí ìmúṣẹ, kò possible.
Rárá mà.
Àwọn ọkùnrin mìíràn sì wọ́n á lọ máa báwọn náà ṣe sọ, wọ́n náà máa lọ tag fóònù ọmọ tíyàwó wọn kó lè máa mọ nǹkan tíyàwó wọn ń ṣe ń ta. Ọkùnrin yẹn ń ba náà rẹ̀ jẹ́ ni, ó ń ba náà rẹ̀ jẹ́ ni. Wọ́n lọ tag fóònù ìyàwó ẹ̀ mọ́ tiẹ̀, ìyàwó òdẹ̀ nímọ̀. Bẹ́ẹ̀ ni ìyàwó mìíràn náà máa ń ṣe bẹ́ẹ̀ kó lè mọ nǹkan tó kàn ń ṣe, ó ń ba náà rẹ̀ jẹ́ ni. Ó lọ síwájú Ọlọ́run kó gbàdúrà, ẹ̀mí mọ̀ jọ nínú àánú rẹ̀, bá mi wọnú ayé ọkọ mi. Má jẹ́ kí èṣù kan àwọn obìnrin ìta, àwọn èṣù tó ń bẹ́ ta, má jẹ́ wọnú ayé ẹ̀. Ẹ mọ́ nínú àánú rẹ̀ bá ń wọnú ayé ìyàwó mi. Gbogbo plan èṣù má jẹ́ ó ṣe kí ni, má jẹ́ orí mú. Ọlọ́run ló ní wà, Ọlọ́run ló lè ṣọ́ wa, a lè ṣọ́ra wa. Àwọn ọmọ wa náà the same thing. Ọlọ́run nìkan la máa fi wọ́n lé lọ́wọ́. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ bá mi ṣọ́ àwọn ọmọ mi, má jọ ń bọ́ há. Àwọn ọ̀rẹ́ tó máa ṣì wọ́n kúrò nínú wájú ẹ̀ lọ, má jọ ń bọ́ sí wọn lọ́wọ́. Ṣá lè ṣọ́ ọmọ ni? Ọlọ́run ló ń ṣọ́ wa. Màmá wo ni ìyàwó mi pé ẹnìkan báyìí pé ìyàwó mi báyìí lè ṣe jẹ́ onítọ̀hún bá náà orú wọn náà máa ní hypertension. Ọlọ́run ò fogun jà wọ́n, wọ́n fogun jára wọn.
Kíákíá.
Ẹ jẹ́ ṣe àṣetún, ẹ jẹ́ ṣe àtúnṣe, ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba, jẹ́ kí ìfẹ́ wa kó máa jọba. Ọkọ àti ìyàwó, tífẹ́ bá máa jọba, tífẹ́ bá ń jọba, àbí tó bá yẹ pé wọ́n lọ bí iṣẹ́, tó bá wà nílé pọ́n fẹ́ jẹun alẹ́, wọ́n gbọ́dọ̀ jẹun papọ̀, wọ́n gbọ́dọ̀ jẹun papọ̀. Ìgbà lè ṣe oníráyè láti ṣe kí ni o, láti wọ àárín wọn. Bẹ́ẹ̀ nǹkan mìíràn ni ọkọ máa ṣe, nǹkan mìíràn ni ìyàwó máa ṣe, tí ìpé wọ́n lọ síbi iṣẹ́ tó ń dẹjọ́ wà nílé náà, kò sífẹ̀ẹ́ ń bẹ̀. Ìyàwó agbé tiẹ̀ sọ́wọ́, á jókòó sórí ṣíà, ọkọ wà lórí tébù náà, kò sífẹ̀ẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó jọba. Mo dẹ̀ gbàdúrà pé ìfẹ́ Ọlọ́run kò ní sọnù nínú ayé wa in the name of Jesus Christ. Praise the living Jesus. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run. Ọlọ́run ìfẹ́ ẹ̀ la máa pè nìyẹn. Ẹ jẹ́ kó béèrè bẹ̀bẹ̀ níwájú Olúwa, tá a bá rí gbogbo ibi tí mo ti lack ìfẹ́. Ibi tí mo ti lack ìfẹ́, tí mi ò jẹ́ ìrí rẹ, tó ń dí èèyàn lọ́wọ́ láti fàyè mi ṣe ìyanu. Olúwa, ẹ dáríjì mi, àti èmi àtàwọn ọmọ mi àtọkọ mi. Ó yẹ ẹ dáríjì mi, ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbẹ́jẹ Jésù ayérayé Ọlọ́run, má jẹ́ gbogbo ibikíbi tí mo ti lack ìfẹ́ náà nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ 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 ayé ọmọ tó jẹ́ kí ìfẹ́ yẹn lọ́wọ́ kó jọba. Olúwa, dáríjì, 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 dáríjì. Wẹ̀wá tọkàn tara sọ wá di pọ̀. Olúwa wọ̀ wọ́n mọ́, ó lè wà mọ́, ó lè wà mọ́, ó lè wà mọ́, ó lè wà mọ́. Jésù Kristi Olúwa wa, ní àtúgbà àdúrà yẹn, àìsífẹ́ ni la fi ń ṣọ́ra ọṣọ́ alẹ́sẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó bá nífẹ̀ẹ́ ọmọ Ọlọ́run alààyè, ipò wọn máa lọ máa ṣe lọ́ máa lọ máa sọ pé kókó mọ́ wá kó tó bá gbàdúrà. Ṣé òun ló fẹ́ gbàdúrà ni? Òun ni òun ló ní àṣẹ ni, àbọ̀ òun ló ní agbára?
Wọ́n ní babaláwo.
Báyìí kó lọ mú wá. Gbogbo ìjọ, ọ̀pọ̀lọpọ̀ ìjọ ti sọ di business. Wọ́n ṣe ní lọ́ ṣe lè wá kán tó ṣe lè, lọ́ ṣe lè wá kán tó ṣe lè. Ṣáwọn ni wọ́n ní agbára? Báwọn náà ní ìfòyàn tó fẹ́ fi tú sílẹ̀? Ṣáwọn náà fomi sí lára? Báwọn náà fi ẹ̀jẹ̀ sí lára? Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa Ọlọ́run ìfẹ́, jẹ́ kí ìfẹ́ rẹ̀ máa jọba láàrin mi àtọkọ mi àtẹ̀mí àtàmọ́ mi.
Jẹ́ kí ìfẹ́ rẹ wá jọba.
Lọ jẹ́ kí ìfẹ́ rẹ jọba. Mo sọ fún àtìfẹ́ Ọlọ́run bá jọba nínú ìjọ tẹ́ ń lọ, èèyàn kan lọ lásán ni, kéèyàn jáde kúrò níbẹ̀. Ẹ jẹ́ lọ sọ fún Olú Ọlọ́run ìfẹ́ ò, wọnú ọkàn mi, wọnú ọkàn ọmọ mi, wọnú ọkàn ọkọ mi, wọnú ọkàn aya mi, wọnú ìdílé wa, fi ìdílé wa ṣe bùgbé. Kí àwọn ká má ṣe yàgàn rere, ká lè máa bí sí, ká lè máa pọ̀ sí. Ó yẹ já sọ di àdúrà ní
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run ìfẹ́, ọ̀nà ayọ̀ Ọlọ́run ọkàn mi, wọnú ayọ̀ ọkàn mi, wọnú ìdílé wa ṣe ibùgbé wa ṣe ibùgbé o.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ìfẹ́ ò, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìfẹ́, ó yẹ wọnú ọkàn mi, wọnú ọkàn àwọn ọmọ, wọnú ọkàn ọmọ, ọmọ ọkọ máa yá mọ́, wọnú ìdílé mi, wọnú ìdílé ọmọ mi, ìdílé ọmọ mi, ó lè bá mi wọbẹ̀, máa jọba, máa jọba, máa jọba, máa jọba.
Bàbá Ọlọ́run ìfẹ́, ọ̀nà ayé wa lẹ́kùnrẹ́rẹ́.
Ọlọ́run ìfẹ́, ká lè ní ànítọ́ka ṣé ká má ṣe ṣe kíkẹ́ èṣù kó má ṣe ráyè nínú ayé wa.
Ẹ fi ìfẹ́
Ọlọ́run ìfẹ́, wọnú ayé wa, wọnú ayé wa, wọnú ayé wa, wọnú ayé wa, wọnú ayé wa.
Tó jẹ́ ọkọ tí ó di ayé wa tó jẹ́
Lórí òkè Ọlọ́run gbógun mi, Gospel Wonder tí ṣe
Ilé Kí ìfẹ́ tó di òpó tó di ìdílé wa
Ọlọ́run ìfẹ́ máa jọba láàrin wa, láàrin ọkọ àtaya, àti olórí ni Olúwa máa jọba.
Ọlọ́run ìjọba nínú
Ni ó fẹ́ rí ẹ̀yàn Ọlọ́run ìfẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Fún wa, Ọlọ́run ìfẹ́ máa jọba lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Máa jọba lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Máa jọba nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, máa jọba. Èyí la fẹ́ rí. Ká lè jọba lórí gbogbo alágbára tó ń yọ wá lẹ́nu. Ká lè bá owó ogun tó ń jà wá. Ká lè ní ànípàtà níṣẹ́ ká má ṣe láìkó ohunkóhun. Ọlọ́run ìfẹ́ máa jọba nínú ayé wa. Ọlọ́run ìfẹ́ máa jọba nínú ilé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Ọlọ́run ìfẹ́ ó yẹ kó wà nínú ayé wa.
Pẹ̀lú ìfẹ́ ká ní àníkàtà Ká ṣe gbogbo
Jésù Kristi Olúwa wa. Amen. The last prayer ká tó ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́. Ìfòyún ọ̀rọ̀ yẹn ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí la ṣe aláìkò ní? Kí la fẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹ sọ fún Ọlọ́run nípa ìfòyún tó ń jáde báyìí. Olúwa bá mi pàdé mi báyìí. Bá mi pàdé mi báyìí. Ó yẹ já sọ di àdúrà.
Ní orúkọ Jésù,
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Bí òróró yìí ṣe ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, mo béèrè fún agbára Ọlọ́run látòrí tẹ àṣẹ Ọlọ́run, ìfòyín Ọlọ́run, ìfòyín ọ̀rọ̀ Olúwa tú lé mi lórí, ìtumọ̀ ọ̀rọ̀ rẹ̀, àṣírí ọ̀rọ̀ rẹ̀, Olúwa tú lé mi lórí. Agbára láti mọ̀ sí nínú ẹ̀yìn Ọlọ́run, Olúwa gbé wọ̀ mí, wọ̀ mí ní agbára fún mi, fún agbára, fún agbára, agbára, Ọlọ́run fẹ́ fún àbí ìjọba gbogbo tó ṣẹlẹ̀ kò sí ẹ̀yìn Ọlọ́run fẹ́ ṣe ń jọba, Jésù bẹ́ẹ̀ ṣe jọba nínú ayé mi, láyé àwọn mi. Ayérayé má jẹ́ yàgò rere. Olúwa jẹ́ àwọn Jésù ká mọ̀ rẹ̀ sí. Jẹ́ máa jọba lórí gbogbo ọ̀rẹ́ Ọlọ́run dá. Olúwa fàyè wá ṣe gbogbo jẹ́ dára. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name. Bàbá, ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ìfẹ́. Agbé orúkọ yín fún ọ̀rọ̀ iyebíye tẹ́ rán sí wa ní wákàtí.
Amen.
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gbà yín wa. Olúwa ọpẹ́ wa.
Amen.
Olúwa gbà yín wa.
Amen.
Akọ ipò orórọ̀ rẹ ó mú alára dá nípasẹ̀ ọ̀rọ̀ tẹ́ rán sí wa ní wákàtí. Ọlọ́run ìyanu. Tábàrí gbogbo ẹ̀mí ìkorò ọkàn, gbogbo ẹ̀mí àìnífẹ̀ẹ́, gbogbo ẹ̀mí àìnípamọ́ra, ìṣoore, àìkóra ẹni jánu ní gbogbo bí ta ti fẹ́nu ara wa kó bá ara wa. Ọlọ́run àánú, Olúwa ẹ dáríjì wá. Àtàwọn àtọmọ àtọkọ wa, Olúwa ẹ dáríjì wá. Ẹ̀mí láti ṣàtúnṣe, Olúwa ẹ gbé wọ̀ wá. Agbára láti ṣàtúnṣe, Olúwa ẹ gbé wọ̀ wá. Níbi tí ọkọ ti ṣe aya, tíyàwó ti ṣe ọkọ ni nípasẹ̀ ọ̀rọ̀ yìí, agbára láti ṣe sọ́ọ̀rì, láti yí padà pátápátá, Olúwa ẹ wá fi fún wa. Ọlọ́run, nípasẹ̀ ọ̀rọ̀, Olúwa ẹ ra ìdílé wa padà. Olúwa ẹ ra ọmọ wa padà. Olúwa ẹ ra ọkọ wa padà. Olúwa ẹ ra aya wa padà. Bàbá mi àti Ọlọ́run, Ọlọ́run ìfẹ́ o, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìfẹ́, mo pè é sọ̀kalẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan, ó yẹ wọnú ọkàn wa lọ. Ọlọ́run ìfẹ́ máa jọba nínú ọkàn wa, máa jọba nínú ọkàn ọmọ wa, máa jọba nínú ọkàn ọkọ wa, máa jọba nínú ọkàn aya wa, máa jọba nínú ìdílé wa, nínú ìjọ Ọlọ́run náà lọ, ó yẹ máa jọba. Ẹ̀mí ìkóra ẹni níjàánu, Olúwa wá fi fún wa. Bí Ọlọ́run ìfẹ́ ṣe ń jọba nínú ayé wa, mo gbàdúrà láì gbogbo ohun tá a ṣaláì kò ní lọ́wọ́lọ́wọ́ báyìí tá a ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa, Olúwa ẹ máa ṣe fún wa. Gbogbo ohun tá a ṣaláì kò ní, Olúwa ẹ máa ṣe fún wa. Ẹ̀yin lẹ sọ pé àníyàgàn ohun rere láti òní lọ, gbogbo ohun tá a yàgàn ẹ̀, Ọlọ́run ya, Olúwa ẹ bá ní wa pàdé. Àgàn ọmọ ni, iṣẹ́ ni, àlàáfíà ni, ìgbéga ni, ìlọsíwájú ni, Olúwa, gbogbo ohun tá a yàgàn ẹ̀, àtàwọn àtọkọ àtaya wa nínú ìdílé wa, Olúwa ẹ bá ní wa pàdé. Láti orí ìtẹ́ wá nípa sọ̀fọ̀yàn tó ń tú jáde lọ́lọ́bàá, Olúwa ẹ súre fún wa. Ẹ̀mí mọ́ súre fún wa. Ọlọ́run ọ̀run súre fún wa. Ọlọ́run ìfẹ́ súre fún wa. Olúwa, mo gbàdúrà bẹ́ ṣe mú wa, bẹ́ ṣe fi wa, fífẹ́ ṣe ń jọba láti òní lọ tí èsì ẹ̀mí mẹ́sàn-án ń jọba nínú ayé wa, agbára láti tẹ gbogbo ejò àti àkekèé, gbogbo agbára òkùnkùn, gbogbo nǹkan tẹ̀yọ̀ Ọlọ́run dá, agbára láti jọba lórí wọn, Olúwa ẹ gbé wọ̀ wá. Ẹ̀mí mọ́, Olúwa ẹ gbé wọ̀ wá. Jésù sọ ọmọ Ọlọ́run là, Olúwa ẹ gbé wọ̀ wá. Agbára tí ń ṣẹ́gun ojú ọjà là, Olúwa ẹ gbé wọ̀ wá. Òróró ìtúsílẹ̀ pátápátá, Olúwa ẹ tú lé wa lórí. Ọlọ́run májẹ̀mú ìpè, mo fi Gospel World Outreach Ministry lé lọ́wọ́, orí òkè gbógun mi. Mo ń béèrè fún ìfẹ́ yín látọrí tẹ̀ wá, Olúwa ẹ gbìn sínú ọkàn wa. Ìfẹ́ yín bá ń jọba, tá a bá ń dè, máa bá wa dé, tá a bá ń tẹ, máa bá wa tù, ẹ̀rí máa máa pẹ̀rí jẹ́. Olúwa, ẹ̀mí ìfẹ́ yín látọrí tẹ̀, Olúwa ẹ gbìn sáàrin wa. Ìfẹ́ tí ń bẹ láàrin bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó ní mò ń béèrè lórí òkè yìí, Olúwa ẹ sọ̀kalẹ̀. Ìfẹ́ tó ń bẹ láàrin Jésù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, tó àwọn ọmọ ìyàtọ̀ láàrin Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ìfẹ́ ni mò ń béèrè láàrin wa, Olúwa ẹ gbìn sáàrin wa.
Ìfẹ́ Ọlọ́run tí kì í gbéraga, tí ń tẹríba fún èèyàn Ọlọ́run, Olúwa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan, àtọkọ àtaya, Olúwa, ẹ gbìn sáàrin wa. Bí ẹ ṣe ń jọba, bá ṣe ohunkóhun tá a bá ń bèsì rere lórí òkè yìí, Olúwa, ẹ máa ṣe fún wa. Bá ṣe ń dè, Olúwa, ẹ máa bá wa dè. Bá ṣe ń tú, Olúwa, ẹ máa bá wa tú. Bá ṣe ń kanlẹ̀kùn, Olúwa, ẹ máa ṣílẹ̀kùn fún wa. Kí àánú rẹ kó máa fọ̀ nínú ayé wa. Ẹ̀rọ ọ̀fẹ́ ìfẹ́ yín tá a fi ní tara láti máa wà lábẹ́ ẹ̀kọ́ yìí ní every 8 days tó máa lè mú wa súnmọ́ èèyàn Ọlọ́run sí, Olúwa, ẹ gbìn sínú ayé wa. Ògo orúkọ yín títí láwọn máa yìn, títí láwọn máa gbé yín ga.
Amen.
Gbogbo rere tí ọ̀tá ti gbà lọ́wọ́ wa ní ojú oorun wa lónìí, Olúwa, ẹ dá padà fún wa lódìndín o, ká lè máa yìn ọ́. Ẹ Jésù kò ṣèdí díẹ̀ ní orúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí. Agbára Ọlọ́run tá a fẹ́ béèrè lọ́la, Olúwa, ẹ gbé wa wọ̀ lódìndín o. Àwọn tó yẹ kó nípè nípa agbára Ọlọ́run lọ́la, Olúwa, ẹ mú ọ wá. Ògo Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Lẹ́ẹ̀kan sí, mo súre fún gbogbo àwọn tọ́lọ́run tí ń lò lórí laptop wa tó fẹ́ bàjẹ́, tá fẹ́ rà mí, ọgbọ́n Ọlọ́run, ẹ̀wà Ọlọ́run kó máa jọba nínú ayé wọn. Àwọn tọ́lọ́run dẹ̀ ṣe máa lò náà, kọ́lọ́run kó bùkún wọn in the mighty name of Jesus Christ. Gbogbo orí òkè yìí, ẹnikẹ́ni nínú wa àníṣe aláìní ohun tó
Amen.
láì ohun tó dára in the mighty name of Father and Son and Holy Spirit.
Amen.
Amen. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀.
Jẹ́ kí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa,
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti
Ìfẹ́ mímọ́ Ọlọ́run,
ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, agbára ti Ẹ̀mí Mímọ́, ó sì
ìdàpọ̀ tẹ̀mí ó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, ó sì dìbò wá, ó pa aláyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi ní Olúwa. Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbé ní Olúwa láyọ̀ àtàlẹ́. Àmín, àmín, àmín.
Ó sì máa gbé lóluwa.
Akọmọ̀nà wa, Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àánú àtèmi àti ilé mi, nítorí àkókò ojú mi sì ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò sì torí àkókò ojú rere wa ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àánú àtèmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ náà, nítorí àkókò ojú rere mi sì ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi, torí àkókò ojú rere wa ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti torí
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àánú àtèmi àtàwọn ọmọ mi àti ilé mi, nítorí àkókò ojú rere mi sì dé, nítòótọ́ àkókò náà ti dé. Amen, amen.
Amen.
Jesus' name. Brother Kenneth, Psalm 102 verse 13. Ó ní watchword wa tọ́lọ̀ fún wa. Psalm 102 verse 13.
Psalm 102.
Psalm 102 verse 13.
13, yes, God bless you. Ẹ jẹ́ hallelujah mẹ́ta sí ọba àwọn ọba torí pé ó kọ́ wa ní ọ̀rọ̀ yìí, ó dẹ̀ sèso nínú ayé wa.
Yeah, thank you, ma.
Praise God.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Thank you. God bless you all.
Thank you, ma.
Ẹ ṣé mi.
Olúwa ló ṣeun.
Ẹ ṣeun, mọ́mì.
Olúwa ló ṣeun, my dear sir. Mo ti sọ pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi kẹ̀.